Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Mr. Wale, kò Mr. Yola máa gbọ́, fọkànbalẹ̀.
Àmín.
Jókòó, sí wàhálà.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Mo ti ń jókòó náà látàárọ̀. Mo ti ń jókòó látàárọ̀. Mo ti ń jókòó látàárọ̀. Dọ́kítọ̀.
Ẹ calm down, ẹ calm down. First of all, congratulations.
Ah, congratulations.
Congratulations. Ìyàwó yín ti bímọ.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Ṣé ọkùnrin ló bí àbí obìnrin?
Obìnrin làǹtìlanti náà bí. She is very pretty and splendid. Ẹ̀yin gangan lè jọ.
Ẹ ṣé. Ṣé mo lè yọjú sí báyìí?
No, ẹ tí lè yọjú sọ.
Hello, madam. Kí lẹ̀ ń ṣe ń bí?
Sáré tọ́jú ọmọ yìí ni.
Ọmọ èwo?
Ọmọ yìí tí mo gbé dání náà.
Oh, okay, ibi ìjẹ́ daycare àbí? Mo bèrè lọ́wọ́ yín. Ibi ìbá ìjẹ́ daycare tí wọ́n ti ń tọ́jú ọmọ wọn.
Kò rí bẹ́ẹ̀. Ebi ń pa ni, wọ́n á ní kí sáré fún lóúnjẹ torí mo ti gbé káàkiri inú oòrùn látàárọ̀. Wọ́n á wò pé kí n fún lóúnjẹ kí n dẹ̀ fún lómi.
Okay, iwájú ilé tèmi lẹ wá fún ìpò yẹ kẹ́ ti tọ́jú ọmọ yín. Ẹ ojú òṣọ̀nà fún yín. Abẹ́ rí tí mo ta àti bàbá síbí báyìí. Kẹ́ lè máa sá síbẹ̀ lábẹ́ òrùn. Mo bi yín léèrè wò. Ẹ ẹ̀yin aláìníran yìí. Ǹjẹ́ bí yín bá ṣe ń tó dáa báyìí rí, ẹ wá máa gbé wòsíwòsí, ẹ jókòó síwájú bí ẹ sọ pé ẹ ń tọ́jú ọmọ. Ọmọ òṣìwò lẹ̀ ń tọ́jú? Ṣẹ́rí ṣẹ́rí ọmọ ó fọwọ́ kan, ó ti fọwọ́ kan náà mi, ó máa ba náà mi jẹ́. Hello, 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 I'm talking. Madam, mo jí ojú tí mo dì í sí, ó yá, ẹ kóra yín kó wájú lé mi. Ẹ kóra yín kó mi báyìí o, pẹ̀lú wòsíwòsí òṣì. Rádaràdà tẹ́lẹ̀ ń ta, kí lẹ̀ ń ta? Ẹ wá pàtẹ òṣì síwájú ilé fún mi. Ẹ ojú òtì yín, ṣé mo pé dọ̀tí lélẹ́yìí jẹ́ lẹ́nu ọ̀nà mi? Ẹ kó ṣí kó lẹ́nu ọ̀nà mi jọ.
Mo dábàá ẹ, ọjà yìí ni mo fi mánéjì tó àwọn ọmọ mẹ́ta.
Kí ló kẹ́ mi pẹ̀lú yẹn? Èmi ni mo kó bá ẹni. Ó lè wá bò mí kó pàtẹ sí.
Madam, ẹ shut up! Kí ló ṣe é tẹ̀ fún madam?
Wèrè ni ẹ, orí ẹ ti dàrú, ó ti ya wèrè. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, oúnjẹ nìkan ló mọ̀ jẹ. Wọ́n máa pàtẹ òṣì báyìí sẹ́nu ọ̀nà mi, ó jókòó sínú ilé síbẹ̀, ó dákẹ́.
Mi ò mọ̀ pọ́n wà létà lè gbọ́n.
Wọ́n sórí láti òní lọ, sórí obìnrin tó ń wo yìí àti any other person tí mo bá rí ní ẹnu ọ̀nà mi, ẹni tí mi ò bá fún láàyè láti kọjá ní ẹnu ọ̀nà mi, tó bá kọjá ń bẹ̀ tó dẹ̀ aláwọ̀ ẹ̀, kì í ṣe pé máa dá ẹ dúró nìkan, máa tún fọlọ́pàá arrest ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún
ẹ. Ẹ yẹ máa fi tẹ̀sán gbé mi. Madam, madam, are you there? Ṣáyẹ̀ yìí tẹ́ máa wá látàjí létè yóò dà pé kọjá.
Wá fàdùn sí ayé mi o, mo ní kó fàdùn sáyé mi.
Mọ́mí ọtí nà mí o, mọ́mí ọtí nà mí ní gbọ́wọ́.
Wá fàdùn sí o, wá fàdùn sí o.
Kí ló ṣẹlẹ̀? This is not your character. Kí ló ṣẹlẹ̀ all of a sudden tí mood yín kàn change báyìí? What happened? This is not my mom. Kí ló ṣẹlẹ̀? Just calm down. Just calm down, guys. Just calm down. Calm down.
Listen, má bínú ọkọ mi. Inú mi rò pé o mọ̀ pé this is not your Yẹn ló change mood.
Mo yẹn change mood. Ṣé ẹ mọ̀ rí tẹ́lẹ̀ nàbẹ́yìn àti ẹ ti ní encounter tẹ́lẹ̀?
Mi ì mọ̀ rí, mi ì mọ̀ rí. Ó wọ̀ yẹn pé sórí Yorùbá tó máa ń sọ wípé orí níwọ̀n, Ọlọ́run gbọ́ wọn mọ̀ nǹkan tí wọ́n sọ.
I still don't get it.
Ṣe sórí irú àwọn èèyàn báyìí, mo kàn ti decide láti wà mindful of pé èèyàn ṣòro fún mi because of nǹkan tójú mi rí ni. Tó bá rí tójú mi rí ní ọjọ́ kan.
Ẹ dákun dákun, ẹ ṣàánú mi o. Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú mi. Ẹni Ọlọ́run bá bùkún kò ṣàánú. Ẹ dákun dákun, ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ̀yin rí jẹ́ ayé o, aburú kan ò ní bá yín o. Ẹ kọ́ pé tí mi kàn kọ̀ọ̀kan mo ráyè òṣèré bẹ́ẹ̀.
Mo ti bọ́,
Ẹ kọjú sógiri.
Mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀, ẹ jọ̀ọ́.
No, I get it. Even like that. Woman yìí kò dàbí àpò look like informant àwọn
Oh, this thing
She's calm. She's calm. She's only trying to survive.
My darling, àwọn tí mo rí ń jọ yẹn náà, wọn look like armed robber. Wọn kì í kọ sórí. Èèyàn láti careful.
I understand. Even with that, you need to calm down. Ẹ ti ṣe jù fún woman yẹn kò dáa now. I'm sorry. This is not my mood. I don't like your mood. Are you not happy that I'm back?
Wow, I'm happy. I'm happy.
I miss you, Mom. Please.
Yes, Sean! Yes, my dearest mom in the world. I love you, Mom. That's my mom. That's my mom. I miss mom.
Mo dúpẹ́, ọmọ mi dé o. Ẹ wo, mo dúpẹ́, mo dúpẹ́, ẹ bá mi dúpẹ́, mo dúpẹ́.
Olókìrìkà.
Ọkọ mi o, ọkọ mi o.
Àyàbáyọ̀, Àdùkẹ́, Àyàbáyọ̀, Àdùkẹ́, Àdùkẹ́, Àyàbáyọ̀. Aráalé, ẹ jáde o.
Hey, hello, hello, hello.
Ẹ jáde o, ọkọ mi ti serve tán o. Ibi easy run now.
That's good.
Akóríire. Akóríire.
Mama, congratulations.
Ẹ ṣeun.
Inú mi dùn, I am so happy. I am delighted. You see, the joy in me has no bound. I mean, it's much. Yes. Kí mo a lè mú wálẹ̀. Ṣe rí level tí mo wà nípa àwé lọmọ ìdẹ́nsìn, ẹ má bínú, ọmọ yìí ti yàtọ̀, a gbọ́dọ̀ má bá sọ̀rọ̀. As I was saying before, I was lovely interrupted. Now, you see, when you were going the other time, ìgbà tó ń lọ school, I wanted to give you something so that you can document your time at the youth corps service, right? Kó lè document it, but ìgbà tí máa fi wọlé tó máa jáde, you're already gone. So I decided to do it today. So on behalf of Mama and myself, I am presenting to you this diary. Come, come, come and do it for me. Baba mi ṣe fún. Yeah, this is a diary. Hold it tight, hold it good, majestically, because this is a gift from the late Queen Elizabeth of England. So now, gbogbo nǹkan tó bá máa ṣe lẹ́yìn ìgbà tó ti ṣe service ẹ̀ tán yìí, wàá máa document ẹ̀ level tó gbà wá débi tó ga nìyẹn. What? Hello? Hmm?
Boy, ti kọ nǹkan sẹ́yìn ìwé.
Must you talk? Kì í ṣe pé mo kọ nǹkan síbẹ̀. It's a special writing from the Majesty Queen of England. Má bother láti ṣe. Ó ń sọ pé ìwé yìí is too fantastic. Abi, you get it?
On behalf of Baba London and your mother, we I present to you the jotter. Used one.
Yes, compassion, don't worry, don't worry. Compassion, yes.
Kí náà pè lẹ́kọ̀ọ́?
Compassion, very full.
Mo bẹ̀, mo bẹ̀, mo bẹ̀.
Ìfẹ́ mi, welcome back.
That's good.
No more ambulance, no more casualty. Kò sógun, kò sọtẹ̀ mọ́.
Are you serious?
Yes.
You talking that way?
Ẹ wo, mo tiẹ̀ ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àmàlà ti wà lẹ̀, àmàlà ti wà lẹ̀. Olúwa, mo dúpẹ́.
Kí ni yẹn?
Kí nìyẹn? Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀, babe?
Fóònù mi.
Fóònù.
O ti sọnù.
Níbo?
Àti fẹ́ gbé bike nìyẹn.
Wo, má worry, má worry, má worry, má ra mí fún ẹ gift kò ṣe tán NYSC.
Fóònù ẹ ṣó ti wọ gbogbo.
Mummy, ẹ má worry.
Yeah, mama.
Yóò ṣe àwọn tó máa ń fún yàn ní Jọ́tà.
Mommy, mommy, mommy. She is talking, she is communicating. Ó sọ nǹkan kan sí, ẹ jẹ́ ká dúró lórí yẹn. Mummy, ẹ jẹ́ ká máa jó lọ, kí ló sọ?
Ẹ máa dúró lórí pé mi fẹ́ ra fóònù fún èmi náà, dúró lórí pọ́fọ́ ẹ̀ jọ́ta. Wọ́n ti kọ̀ ọ́ sí. Ó ṣe ọmọdé olórogún.
Yes.
Àyàbáyọ̀ Àdùkẹ́ olókìrìkà ni ẹ o.
Àmọ́ láti
Olókìrìkà yín ti já bale tuntun o, pátá àti bra ni mo já yìí o. Ẹ wá ra pátá, ẹ wá ra bra o. Mo ṣe já bale bra ni. Ẹ káàsán. Ṣé ẹ wà? Àdúpẹ́, ṣé gown lẹ fẹ́ àbí èèwọ̀n mẹ́?
Big size.
Pátá ńlá. Báwo lẹ ṣe mọ̀? Mo dẹ̀ ṣe já bale pátá àti bra ni. Ṣé dozen lẹ fẹ́ àbẹ̀yọ?
Irú ìbéèrè òpònú wo nìyẹn? Ṣé dozen àbẹ́yọ? Ṣé ó fẹ́ lọ wá pátá ní party ni? Àbẹ́wò ni àwọn ìbéèrè kínní?
Ayé ẹ fẹ́ bàjẹ́. Ó fẹ́ jókòó ni. Ṣé ìṣe pé ewé ojú omi náà fi bẹ́ẹ̀ parí iṣẹ́ olórí burúkú sí ẹ lára, torí pé ewé ojú omi ara ẹ̀ ìbàlẹ̀. Àgọ́rọ́dìlé olókùn ìnísìnyí. Ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Kí ló máa ń ṣèyàn ọmọ Gen Z iná? Òde táìdè mo béèrè question ní pé tó fẹ́ fi pátá ṣe souvenir. Àwọn tó ń fi pátá ṣe souvenir, sórí wọn burú ni. Tẹ bá ti wá mu mólì, tẹ ti ń fa gbó, tẹ pé tó bá ti bí tẹ bá ti mú orí burúkú ẹ kì í já lójú ara yín. Ó gbọ́ ni mi ìgbádùn mi ìgbàgbọ́, mo ya wèrè gan, mo sínwín. Ṣó fẹ́ ra nǹkan? Ó fẹ́ ra nǹkan 1 million lọ́wọ́ mi ni.
Dádùkẹ́, ó bá yín ṣeré ní ẹ̀tẹ̀ méré.
Ìwọ náà wo orí ọyàn ẹ, ò wọ bra lọ́sàn-án gan, tó bá yẹ máa ní pé wọ́n rape yín.
Kò sí bra size tiwa.
Ọ̀ tí ṣe size bra.
Ẹ fún mi pants. Ẹ ní half pants. Bí a bí medium.
Medium. Small ni wàá lò yìí o, torí ò ní ìdí kí lélẹ̀. Ok, o ní hips. Yẹn ń fún ẹ mélòó?
Mélòó èlò yẹn?
Ẹyọ kan 2,000.
Kí ló ṣẹlẹ̀?
Èmi mo ní kẹ́ vote fún ẹ, tẹ́ vote fún tí gbogbo ẹ fi kan fún yín.
Méjì ni mo fẹ́.
Ó jẹ́ 4,000.
Ẹ ṣáà bẹ́ẹ̀ mi náà wà bomb shot.
Kì í ṣe bí ni mo ti máa ta bomb shot fún ẹ. Kí n tajà fún ẹ, kébi pa mí ó pè mí ju kí n tajà fún ẹ. Ó bẹ̀rẹ̀ sí ní máa bá mi sọ̀rọ̀ orí kò ò ń jó láì rí ìlú. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ẹ̀yin lẹ lọ dìbò fẹ́ni tẹ́ dìbò fún, 3,000 ní wàá san. Ṣé iṣẹ́ ìmọ̀ tí custom gbà lọ́wọ́ wa ni? Ẹ 500 tí kò jẹ́ 3,500.
Àdùkẹ́ mi, mo ti dé o.
Ah baby, káàbọ̀ pẹ̀lẹ́. Mo ń bọ́ jẹ sáré dáwọn. Nǹkan tó wá ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé èmi ò lè rógun tèmi àfi fi láìlọ́ọ̀nù ta pátá fún yín. Ṣé colour yìí ti dà báyìí? Ẹ fi 500 náà sí. Ẹ 500 yẹn kálẹ̀ fún mi sì máa fi fún yín ní, máa fi fún yín láìlọ́ọ̀nù. Mo rò pé lórí burúkú ni ẹ́. O rò pé owó Nike níkẹ́ ló wọ̀, ayé ẹ̀ ti bàjẹ́. Ó bá kúkú fàmsàtì sẹ́yìn ẹ̀ kó jẹ́ níkẹ́ Hamzat. Baby, má bínú, wọ́n ti provoke anger mi.
Máa ní sùúrù, máa ní sùúrù, Àdùkẹ́.
Ti gbọ́, báwo wà níbi tó lọ? Ṣé wọ́n ti fún ẹ ní iṣẹ́ àbí báwo?
Àdùkẹ́, bákan náà ni o. Bákan náà ni.
Wọ́n fún ẹ iṣẹ́?
Ó ti sú mi o.
Bó ṣe lọ ló ṣe bọ̀.
Ó ti sú mi, like seriously, ó ti sú mi gan. Mi ní parọ́.
Ní ti ọkọ bẹ wó mi torí mo rí pé ó ti rẹ̀ ẹ́. Pẹ̀lẹ́.
Ó ṣe, Àdùkẹ́.
Bàbá, wá fàyè mi ṣe àánú. Bàbá, wá fàyè mi ṣe àánú.
A ṣe lọ sọ́dọ̀ tí bàbá kékeré tó bàbá London náà tó mú kó yẹn ló dáa, bí bẹ́ẹ̀ kọ́ á ló wàá kírun lé.
Níbo lẹ ń lọ? Níbo lẹ ń lọ? Ṣé bí n tẹ̀ ń wá lọ ṣòkòtò òun rè lápò ṣòkòtò Báyọ̀ yìí? Ìyá Báyọ̀, ṣé bí iṣẹ́ tí ó sọ ọmọ rẹ dolóríire tí ó fi jólógun òdílé yín, ṣé bí ńlẹ̀ ń wá lọ káàkiri?
Bẹ́ẹ̀ ni ìyá, iṣẹ́ olóríire ni là ń wá kiri.
Bẹ́ẹ̀ ni làwọn lọ, great grandma.
Báyọ̀, má ṣe wàhálà kiri o, má dára ẹ láàmú, má lọ káàkiri mọ́.
Iṣẹ́ tí ó sọ ẹ́ dolóríire tó lókìkí ju Dangote lọ, òun rèé o.
Ata tútù rè.
Bẹ́ẹ̀ni.
Màmí.
Ọlọ́run ò ní jẹ́. Lọ́mọ tó ṣẹ̀ sin ilẹ̀ bàbá ẹ̀ tán, á wá máa fi aṣọ àgùnbánirọ̀ tata. Ah, ẹlẹ́dàá mi kọ̀.
Báyọ̀, ata tó ń wo yìí ló tà tó fi dé èèyàn tó lówó ju Dangote lọ.
Alẹ́ ń tẹnumọ́ kan náà, ọmọ tó ṣẹ̀ sílẹ̀ bàbá ẹ̀ tán á máa faṣọ àgùnbánirọ̀ kiri ata. Ah, ẹlẹ́dàá mi kọ̀.
It is not possible. Màmá kiri ata.
Kí náà ń pè bẹ́ẹ̀? Ọ rí i pé yóò possible. Báyọ̀, ó yá gbé e kó bẹ̀rẹ̀ sí ní kiri.
Kí ni?
Àtàjèrè o.
Ọlọ́run ò ní jẹ́ ọmọ tèmi, ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni bàbá wọn lọ́mọ tèmi ò kiri ata níṣó nílé. Mo ní gbàmọ́ níṣó nílé ni mo sọ fún ẹ, mo ní kò níṣó nílé báwo ṣe sọ níṣó nílé sẹ, mo ní kò gbẹ ata jù sílẹ̀, mo ní kò níṣó nílé.
Ó káre.
Youth corper alátayídé o.
Àtàjèrè o.
Youth corper alátayídé o. Ẹ bá mi rà á o. Gbogbo ayé ẹ bá mi rà á o.
Màrúwà. Ó ní màrúwà ló fẹ́ màrúwà.
Bẹ́ẹ̀ni màmí o.
Ah.
Mo wá òkè pẹ̀lú márúwá yẹn. At least máa wa márúwá, jíjẹ mímu wa á dínkù lọ́rùn Àdùkẹ́. Màmí, ẹ jẹ́ kí n lọ wa márúwá o. Fúngbà díẹ̀ náà ni gbogbo ẹ̀ màmí. Ọkùnrin ní mí, èmi lè má jókòó sínú ilé all the time màmí. Iṣẹ́ kan tí màá rí kan máa ṣàṣiṣẹ́ kan náà ni.
Báwo mi lókè ọ̀run o, jọ̀wọ́ má jẹ́ ń ṣiṣẹ́ oníṣẹ́.
Ọba tí elépo tá a kó wa láta, tá a gba àárò, tá a gba gbogbo ẹ̀ láti fi tọ́ léèwé tó wá lọ tó bọ̀ wá jẹ́ márùwá.
Màmí fẹ́ yẹ kẹ́ máa ro gbogbo yẹn. Ẹ má ronú dé gbogbo yẹn.
Ọmọ mi, ọmọ tèmi ti fi yangàn, tí mo ti gbàlù tí mò ń jó.
Màmí, màmí, ó yé Ọlọ́run. Ẹ jẹ́ kí n lọ wa márúwá. Mo wà òkè pẹ̀lú ẹ̀. Ó yẹ kẹ́ ẹ ro dáadáa o, màmí, mi lè jókòó báyìí. Màmí, kí ló tún dé báyìí? Màmí, màmí, kí ló ṣe yín? Ah, ọ̀sán yóò ti bẹ̀rẹ̀. Gbọ́dọ̀ yín wà nù. God, oh my God. Màmí, ògùn yín ti tán. Ògùn yín ti tán. Kí ni fẹ́ ṣe báyìí lọ́ba ṣàánú mi báyìí, ta ni fẹ́ pé? Màmí, ògùn yín ti tán. Ah, Àdùkẹ́, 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 màmí.
Mọ́mì, mọ́mì.
Màmí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ni?
Ọ̀sán ló ti bẹ̀rẹ̀.
Ulcer crisis, ogun wọn kọ́.
Ògùn wọn ti tán. Mi ti mọ̀. Mi mọ̀ mo ṣe wọnú ilé ló ti mo rí kó ti tán. Màmí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Àdùkẹ́, ṣé màmí, gbogbo ẹjọ́ ìjọ màmí.
Ṣé ẹ ti jẹ?
Lókè ọ̀run o, jọ̀wọ́ má jẹ́ ń ṣiṣẹ́ oníṣẹ́. Ọba tí gbàdúrà ẹni o, jọ̀wọ́ wá gbàdúrà mi. Mo ti ṣohun gbogbo, mo ti ṣoríṣiríṣi, ìwọ nìkan ló lè fèrè sí. Iṣẹ́ oníṣẹ́, iṣẹ́ oníṣẹ́, iṣẹ́ oníṣẹ́, èyí ṣe tèmi.
Màmí, ògùn wọn rè Àdùkẹ́.
Lórí tó ń gbọ́ báyìí.
Màmí, màmí, Àdùkẹ́, ṣe.
Ṣé o wọ expiring date ẹ̀ ṣá?
Ó wà òkè. Màmí, ẹ jọ̀ọ́, ṣàánú mi. Ṣe, ṣe. Màmí, ẹ jọ̀ọ́, ṣàánú mi. Màmí, ẹ jọ̀ọ́, ṣàánú mi. Ẹ wojú mi. Ẹ wojú mi, màmí. Ṣe, ṣe Àdùkẹ́. Àdùkẹ́ ṣe. Àdùkẹ́ ṣe. Àdùkẹ́ ṣe. Àdùkẹ́ ṣe. Màmí, màmí, pẹ̀lẹ́, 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 màmí, Àdùkẹ́ ṣe. Màmí, màmí.
Ó yẹ fẹ̀yìntì.
Màmí, ẹ jọ̀ọ́ fẹ̀yìntì. Àdùkẹ́ ṣe.
Ní sùúrù, kí ló tó ń panic bí obìnrin báyìí?
Àdùkẹ́, ọpẹ́lọpẹ́ ó ṣe.
Àwọn ọmọ wa lẹ.
Àdùkẹ́, ṣe.
Mú ẹ pẹ̀lẹ́.
Ṣe dúpẹ́. Mami. Àdùkẹ́. Ṣe.
Báwo ni ó sì?
Máa rí débọn bẹ́ẹ̀. Ẹ pẹ̀lẹ́, mami. Ṣe Àdùkẹ́, mami, ẹ jẹ́ kí n fún yín lóúnjẹ.
Rárá, ah, ẹ̀bà ni mo gbé wá, èèyàn tó ń ní ọ̀sà ò lè jẹ̀bà.
Wọ́n ti jẹ látàárọ̀.
Àkànṣe bẹ́ẹ̀ bá máa kọ́kọ́ ra yogurt fún wọn náà. Ṣé tí mi bá wá náà, bó ṣe ní rí owó ra oògùn fún wọn nílé?
Àdùkẹ́, ọmọ kan tó wà on ground now. Kò sówó kankan lọ́wọ́ mi. In fact, mo mọ̀ pé oògùn wọn ti tán gan. Owó nílé tí mo rí pé ó ti tán.
Èmi ti ẹ̀ mú nǹkan tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kó tó di pé mo dé pé màá discuss ẹ̀.
Okay.
Ẹ ibo tó máa ń já bélò kiri ká fún mi. Èmi wò pé kí n bá sọ̀rọ̀ on your behalf.
Okay.
Kó lè máa já bíìlì, bó jẹ́ bàtà, bó jẹ́ aṣọ, bí nǹkan kan. Kó tiẹ̀ máa lọ láàárọ̀ kó máa rí nǹkan mú wọlé. Pending the time tó fi máa rí iṣẹ́ gidi. Torí tá a bá sọ̀rọ̀ ọ̀sán máa ní graduate, graduate, graduate.
Àdùkẹ́, ó ṣe. In fact, kó tó di pé wọlé gan, ọ̀rọ̀ yẹn mo ń discuss pẹ̀lú mọ́mí mi lọ́wọ́. Kó tó wọlé, mo ti rí márúwá tí mo fẹ́ máa wà.
Márúwá?
Yes. In fact, ẹni ẹ ti ní kí n wá gbà. Ó ní mo sọ fún wọn lọ́wọ́ kọ́ sáwọn tó bẹ̀rẹ̀. So, jẹ́ kí n lọ wá márúwá. At least ọkùnrin ni mí. Màá máa lọ láàárọ̀, máa dé lálẹ́. Instead máa máa jókòó. Ìwọ ló ń gbọ́ gbogbo jíjẹ mímu wa. Can you imagine? Kó má rìn sásìkò ń sìn. Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Nǹkan burúkú tí ẹni ṣẹlẹ̀. Àti ẹni tó wa márúwá àtolókìrìkà, owó ni gbogbo wa ń wá. Anyway, Ọlọ́run á jẹ́ kó rọrùn fún.
Àmín, àmín.
Guess what?
What, babe?
I have a surprise.
Surprise?
Yes.
Tuntun ti bẹ̀rẹ̀.
Oh.
Àdùkẹ́, kí lélẹ̀?
Android mo bẹ̀rẹ̀.
Hey, this is wow. Àdùkẹ́, ó ṣe ṣe babe. Mami.
Ẹ ṣáà máa sọ̀rọ̀ ẹ gbọ́ra paint.
Àdùkẹ́, ó ṣe o. Mami, ṣàlàyé ti balẹ̀.
Kó fàdùn sáyé mi. Hey. Fàdùn sáyé mi. Wá fàdùn sí o. Sáyé mi. Wá fàdùn sí o. Fàdùn sáyé mi. Káyé mi má korò. Bí ewúro. Wá fàdùn sí. Fàdùn sáyé mi. Fàdùn sáyé mi. Wá fàdùn sí. Ayé mi, káyé mi má korò bí ewúro. Wá fàyè mi dára ire. Ara ire ní kò fàyè mi dá. Má jẹ́ ṣiṣẹ́ oníṣẹ́ láyé mi. Kí mọ̀
Kí ló ṣe mọ́rú ayé ẹ̀gbọ́n yìí? Ẹ̀gbọ́n tó kọ́ mi tẹ́ gbogbo eléyìí.
Ẹ padà wá síbí báyìí.
Ẹ jọ̀ọ́, ní sùúrù.
Ẹ̀rọ máa lè kó tí ìrẹsẹ̀ fi mọ́rú wá. Èwo ni gbogbo eléyìí náà?
Ẹ̀gbọ́n, jọ̀ọ́, ní sùúrù, ẹ má bínú.
Ẹ̀wọ́ èmi ní ọbì kan o.
Ẹ padà wá síbí báyìí, ní sùúrù. Ẹ fẹ́ mi ò tẹ̀lé jàre wọn ló fa gbogbo ra nìyẹn.
Ẹ gbà mí. Ẹ̀gbọ́n mi.
Ó dà bó ti ní manama. Bó ló ti gbé mi? 400 lówó mi máa fún mi tó máa péjọ.
Ẹgbẹ́ jẹ́ tó máa fún mi 400 níbi tí mo ti gbé yín.
Ẹ ti gbé mi.
Ẹgbẹ́ ẹ máa ní sùúrù, ẹwọ́ tí mo ti gbé yín náà. Ẹ ní
Kí ló kọ́ mi pé bí tẹ́ ti gbé wa?
Ẹ̀wọ́ kí ló ṣe tẹ̀ ṣe? Bó ló ti gbé mi?
Ẹ lọ́wọ́ jàre wọn ló fò.
400 ló máa fún mi, ọ̀gbẹ́ni jàre. Ẹ fún mi 400 tèmi ìyá. Ẹ fún mi 400 tèmi.
₦100 yẹn kọ́.
Orí mugu ni ẹ, obìnrin já ọgbà lọ́wọ́ ẹ, ò jà rárá, àṣẹ ní ẹ, Ọlọ́run.
Ṣe yín gan lẹ́sìn ṣe bí ọmọ tó
Èmi ò ráyè gbólé yìí o.
Ẹni wáyé tí ó lówó lọ. Àfàìmọ̀ kó máa ṣe ṣẹ̀rù ẹgbẹ́. Mi ò fẹ́ ṣẹ̀rù ẹgbẹ́ láyé mo wá. Fọ̀nà mi hàn mí ó má jẹ́ ń ṣiṣẹ́ oníṣẹ́. Dákun fèrè síṣẹ́ mo bá ṣe.
Mo fẹ́ ṣe bá ṣe ṣe.
Fèrè sí
Mo ṣe gbogbo ìdíje wo bí chain táyà mi wíwá rẹ̀ tó gbé sí lẹ́sẹ̀ ilé tó ṣẹlẹ̀ sí mi.
Fadùn sáyé mi.
Láti bí ọ̀sẹ̀ 2 tí mo ti wá ẹ, láti bí ọ̀sẹ̀ 2 tí ó ti dà bẹ́ẹ̀, ṣé bóyá yẹ kó máa ṣe lélẹ̀, ṣé wà tó yẹ kó wù lélẹ̀? Láti bí ọ̀sẹ̀ 2 tí mo ti gbé márúwá fún ẹ, ọ ò wá láti bí ọ̀sẹ̀ 2, ó ti dà bẹ́ẹ̀, ṣé bó ṣe yẹ kó máa ṣe lélẹ̀?
Alájí, kò rí bẹ́ẹ̀.
Báwo ló
Àlàyé kí lè ń bá wèrè lè fa náà, olóòbùkún lélẹ̀, eléyìí lẹ́kọ̀ọ́ snap ṣé ò já wèrè ni?
Ṣe ṣáfilẹ̀ filẹ̀ ṣáà kọ́kọ́rọ́ kẹ̀kẹ́ mi lọ́wọ́ ẹ̀ kó
Àlàyé ó yá tí màrúwá yìí dà.
Alájẹ ẹjọ́, alájẹ ẹjọ́, alájẹ ẹjọ́, alájẹ ẹjọ́, alájẹ ẹjọ́, alájẹ ẹjọ́, mo ti alájẹ ẹjọ́.
gbé tẹ̀lé mi. Má bẹ̀ mí o, irú èèyàn bíi pọ̀ǹta tí mo fi kẹ̀kẹ́ ṣe é láàánú pé kó máa fi kí wọn náà máa rí ohun tó fi máa bọ́ àwọn ẹbí ẹ̀.
Àdùkẹ́ mi, Àdùkẹ́.
Baby, ṣé o dẹ̀ ti wá rí i pé látìgbà tó ti gbọ́rọ̀ sí mi lẹ́nu, everything ti change?
Yes, babe. Of course. Àdùkẹ́, àti ẹ̀dúpẹ́ fọlọ́run, bàjẹ́ bugbàjẹ́.
Olúwa ṣe, Ọlọ́run ṣe. Sórí ọ̀lẹ èèyàn aláìní kan ṣe ẹ̀dá ló máa sọ pé iṣẹ́ kan iṣẹ́ ọ̀bùn ni, iṣẹ́ kan iṣẹ́ ìríra ni, iṣẹ́ kan ò dáa, iṣẹ́ kan igbá, iṣẹ́ kan àwo. Jẹ́ n sọ fún ẹ, àìmọye àwọn èèyàn tẹ́ pé wọ́n ń gbé abroad, tó bá ti délé báyìí wọ́n máa ra mọ́tò gidi, wọ́n máa kọ́lé ńláńlá. Ṣùgbọ́n ìmí inú wọn, wọ́n nu ìdí lábroad ni. Iṣẹ́ dẹ̀ níṣẹ́ ń jẹ́ o. Tí o bá ti ń rówó ẹ̀, tó dẹ̀ ti ń fi ogún ojú ẹ̀, tó dẹ̀ ti fi ń pawó ẹ̀, tó ò ṣe jìgólò, tó dẹ̀ pọ̀ ọmọlàkejì ẹlẹ́kún, ẹni iṣẹ́ tó bá ti ń fúnyàn lówó, kéèyàn ṣe.
It is true, Àdùkẹ́, but kò ń ṣe nǹkan tó bójú mu. A whole graduate bíi tèmi tí mo tún wá brilliant, ó mọ̀ mí náà kí n máa ta òkìrì kan. But kò ṣe pé mo fẹ́ fi yẹn bú ẹ o, torí iṣẹ́ tó ṣe tó fi sọ mí di nǹkan tí mo dà náà lélẹ̀.
Ẹ má sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló kàn ní gbogbo yẹn máa tọwọ́ mi wá.
Ó yé mi, but gbogbo ẹ̀ fúngbà díẹ̀ náà ni, she understand.
Jẹ́ kí n sọ fún ẹ, òkèèrèkà ò kí ń ṣiṣẹ́ ìdọ̀tí. Ṣé o mọ iye tá à ń sọ fún àwọn custom kan tó máa gbé bẹ́ẹ̀lì lẹ́ẹ̀ni?
Of course, of course, of course, all right, all right, all right.
À ń clear ọjà, clearing and forwarding là ń ṣe.
Clean and forwarding. Anyways, first thing tomorrow morning, láàárọ̀ ọ̀la, mo máa dọ́jà o.
Okay.
Torí kò sí nǹkan ní ṣọ́ọ̀pù mi, ilé ni mo dẹ̀ máa gbà lọ.
Tó bá ti wá dọ́jà, ṣáà wà very vigilant, kó dẹ̀ wà very careful.
Ó yẹ kó trust me. Bí tí mo sì yẹn dé yìí tó wá máa lọ́lé.
Kí ló ṣẹlẹ̀?
Ah,
Ṣé o gbádùn pé tó ara kí n gbé báàgì wèrè wo ni?
Àdùkẹ́, ta la ta lélẹ̀ tó fẹ́ máa kí ló ṣẹlẹ̀? Láyé, kí ló ṣẹlẹ̀?
Wọ́n níbọn, wọ́n níbọn, wọ́n níbọn, wọ́n níbọn, drop ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ẹ gbà yẹn láyé, Àdùkẹ́, mi lè gbélé lẹ̀, mi lè gbélé lẹ̀, láyé mi lè gbélé lẹ̀, mi ò lè gbélé lẹ̀, láyé wọn lè gbélé lọ wá.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ má ṣe léṣe, ẹ má ṣe léṣe.
Yé yé yé, ọgbà mi o, ọgbà mi o, Àdùkẹ́, Àdùkẹ́.
Ẹ filẹ̀, gbé báàgì fún wọn, gbé báàgì fún wọn. Mo sọ fẹ́ kó níbọn lọ́wọ́ jàre. Ará àdúgbò, ará àdúgbò, ṣé wọ́n ṣe léṣe báyìí?
Àdùkẹ́.
Mo sọ fún yín pé ìbọn wà lọ́wọ́ wọn.
Kábíyèsí wá fàdùn sáyé mi o. Ó ní ara ire ni kò fi mí dá.
Ṣe the customer ó ní bẹ́ẹ̀ni,
Kí má wáyé bí aláìwáyé.
o ti ń close gan nìyẹn,
Èdùmàrè fàdùn sáyé mi.
close nìyẹn. Wàhálà, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹni wáyé tí ó rí ṣe,
Ah, Ọlọ́run, mo dúpẹ́ o.
ó dà bí ẹni wáyé asán.
Èyí tún yàtọ̀ o. At least màá tiẹ̀ meet up gbogbo love mi.
Ẹni wáyé tí ó lówó lọ, àfàìmọ̀ kó má ṣe ṣẹ̀rù ẹgbẹ́.
Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé o.
Mi ò fẹ́ ṣẹ̀rù ẹgbẹ́ láyé mo wá.
Ẹni tó pẹ́ tọ́ sí mo mọ́ra mi.
Fọ̀nà mi hàn mí ó má jẹ́ ń ṣiṣẹ́ oníṣẹ́.
Ẹni tó pààkì mi ẹni tó fẹ́ rajà ní báyìí.
Dákun fèrè síṣẹ́ mo bá ṣe.
Ṣé lè fẹ́ rajà ní báyìí? Ẹni fẹ́ rajà ní.
Báyọ̀ Ọlágúnjú.
This is.
Báyọ̀.
You can do it! Pull it!
Pull it!
Pull it!
Do it!
Ah! Ah!
Àdùkẹ́, ah, ṣe nǹkan tí mo máa fi ń láìkẹ́ náà nìyẹn. Mo ti gbọ́, mo ti gbọ́ jọ oníwàhálà. Àdùkẹ́, ó dàn jọ, jẹ́ kí n pè padà. Ẹ jẹ́ kí n attend sọ̀rọ̀ nìkan. Good evening, ma.
Ah, ìwọ ni good evening ma. Okay o, ẹ̀yin náà, good evening sir.
Kò sí nǹkan kan nu pé mo kí n pé good evening ma. So bó ṣe kó èmi nìyẹn lọ́dọ̀ tiwa, bá ṣe máa ń ṣe nìyẹn. And then àgbà ló tọ́ mi, so mo mọ rírì pé ká máa pọ́nyàn lé. So kò sí nǹkan kan.
Anyway, sign of respect ni, ó dẹ̀ wà okay.
Ṣé kò wá sí taari yín o?
Ah, kò sí. Mo kàn ní pé kí n wá bá yín, kí n fi ẹ̀mí ìmoore hàn.
Fún kí ni?
Ah, no, I need to show my appreciation. Ṣé ẹ rí nǹkan tẹ́ ṣe the last time ni? No, tó bá jẹ́ tí ò bá ṣe títí yín, kí làbá máa sọ? Ẹ̀yin náà imagine, ẹ̀yin nìkan lẹ gbé mi ń bẹ̀ yẹn. Despite the fact that we don't even talk. Èmi àti yín à kí ń sọ̀rọ̀, but still, ẹ assist me.
No, kò sí nǹkan kan bẹ́ẹ̀ pé a kì í sọ̀rọ̀. So a ti múra, a ti ríra, a ti múra náà nìyẹn. So and then obìnrin ni ẹ́, mo ní láti rescue ẹ ní mo moment tó wá yẹn. So you know, rí as anything.
No, lọ́dọ̀ tiwa náà wọ́n kọ́ wa pé téèyàn bá ṣe wá lóore, ká máa fi ẹ̀mí ìmoore hàn.
Obìnrin ló tọ́ mi, so mo mọ rírì obìnrin dáadáa, so mo ní láti care fún ẹ.
Ah, thank you so much.
Ṣé o máa bá mi jókòó báyìí?
I'm okay, I really appreciate you.
No, jókòó, jókòó, jókòó,
God bless you. So bí mo ṣe ń bọ̀, mo kọ̀ pé let me just get you little thing. So just take, this is for you. Just manage it.
This is wow. Ah ah. Èmi nìkan tán.
Kí ló ń ṣe mí báyìí?
Ṣọ́ọ̀pù mi lélẹ́yìí. In fact, ó níbi tí mo ti máa ń ta ọjà ní daytime. Ibà ni máa ń wá lálẹ́, torí àwọn èèyàn máa ń gba ibà yẹn lálẹ́. Owó tí mo dẹ̀ máa ń make níbà yẹn lálẹ́ náà, ó máa ń help mi.
Ha!
Desire.
Báyọ̀!
Yes. Ṣọ́ọ̀pù mi lélẹ́yìí.
In fact, I'm short of words. Ọmọ kan tó ṣẹlẹ̀, just leave this thing and follow me now.
No, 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 Desire. Mo ní láti ṣiṣẹ́. Eléyìí kọ́ ni mo kọ́kọ́ ṣe. Mo ti wa kẹ̀kẹ́ márúwá. Mo ti ṣe a lot of jobs, kò work fún mi. Desire, jọ̀ọ́, jẹ́ kí n ṣiṣẹ́ ìjọ.
Báyọ̀, okay, you know what? Ọmọ kan tó ṣẹlẹ̀, I don't care any amount, I'm going to give you the money. Just follow me now.
Desire, Gbèsè wà lọ́rùn mi, wọ́n sì já báàgì mi.
Leave this. Báyọ̀, mo ní màá fún ẹ ní owó.
Desire, Desire, jẹ́ kí n park, please.
Oh, Báyọ̀, mo ní kò fi kíní sílẹ̀, kò jẹ́ ká let's go.
Jẹ́ kí n park,
Jẹ́ ká máa lọ sẹ́. Báyọ̀.
Desire ò lè understand.
Oya, let's go. Let's go, let's go. Ha! Oya, wọnú mọ́tò. Báyọ̀, wọnú mọ́tò, let's go. Ha! Eh? Báyọ̀.
Desire.
Pẹ̀lẹ́ rẹ̀rù tá ń ka sùn yìí.
Bó ti wù káyé wa láyọ̀ yóò la.
Mami, ìjà kíra wa kó rí rẹ o. Mo ń ṣàlàyé fún yín lọ. Mo ṣe pàdé ọmọbìnrin yẹn nìyẹn. Ìgbà tí mo wà ní NYSC kan, lẹ́mọ̀ tó ọmọbìnrin yẹn pàdé. Ó ṣáà promise mi o, pé company ìyá òun, ó máa bá mi wáṣẹ́ síbẹ̀ as general manager. In fact,
Ọlọ́run á máa bá mi dá lóhùn ayọ̀, Ọlọ́run á kẹ́ o.
Pápá ń bá rí bẹ́ẹ̀ mami. Ọmọbìnrin tó ń ṣe ₦100,000 sílẹ̀.
Ah, bàbá ọkọ mi.
Ẹ pẹ̀lẹ́.
Ah, ẹ ǹlẹ́.
Yes.
Bàbá London.
Ẹ mo rí wonders kan ni ma. You know what? I saw him coming and ó gbóúnjẹ dání. And I was just joking with him pé kó gbóúnjẹ yẹn fún mi, and he gave it to me. And after, I thought he's going to come back after a few minutes, kó tún padà wá ni mo ṣe wá.
Ìyẹn ta ni ṣóun?
Òun ló fún mi lóúnjẹ.
Ibo ló ti róúnjẹ?
Mọ́mì, ọ̀rọ̀ ọmọ tí mò ń ṣàlàyé fún yín lọ, kí bàbá náà dúnà tó wọlé. Oúnjẹ tọmọ yẹn rà fún mi yẹn, òun ni mo gbé fún bàbá náà dúnà.
Ọmọ obìnrin ló ra oúnjẹ fún ẹ? Níbo ló ti mọ̀?
Mo ṣe ń ṣàlàyé fún yín lọ, ọmọ yẹn camp láti pàdé bá ti wà ní service.
Okay.
Ọmọ yẹn jẹ́ ọmọ tó nice mi gan.
Very good.
In fact, ìgbà yẹn gan àti lájọṣepọ̀ tó dánmọ́rán.
But after ta serve tán, ta parí service, Ọmọ olówó ni, àwọn parent ẹ̀ mo travel.
Ríra mọ́.
Then tẹ bá rántí ìgbà yẹn mo lost phone mi. So nǹkan tó fà á nìyẹn. Àti ìgbà yẹn mi rí bá sọ̀rọ̀ mọ́ kí n tó pàdé ẹ̀ lẹ́yìn.
Wait a minute. Ìwọ àtọmọ yẹn ẹ ti pàdé ńgbà tẹ wà ń camp, ẹ dẹ̀ wà intimate, you know what I'm talking about?
Yes.
Now, ó tún wá lóun fẹ́ máa ràn ẹ́ lọ́wọ́. You better watch it. Girl tí ò ga yẹn, ìjọ̀gbọ̀n tó máa ń fa gagan o. You know that girl tó ń tó kiri kàtẹ́jọ́ ń ṣe kiri, you know?
Ok, Àdùkẹ́.
Yeah, you have to keep your mouth sealed because kò gbọ́dọ̀ gbọ́.
Òótọ́ ni.
Tó bá gbọ́, wàhálà ni o.
Òótọ́ ni.
You understand what I'm saying? And just keep it secret. Yeah, that's good.
Kò yá ṣe mi báyìí ló.
Ọmọ tó understand ni. Then àbúrò ó ló fún ẹ lóúnjẹ. Mo mọ̀ pé mo máa ń jáde nírọ̀lẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta, inú mi ò dùn tó ráwọn ọ̀rẹ́ mi ló máa ń wet table. Ṣé kò fún ẹ ní nǹkan, you know what I'm saying? Kọ̀ọ̀kan wò fún ẹ kó mú díẹ̀ wá ká tó káwọn náà lọ fi wet table rọ̀lẹ́.
Bàbá London. Oúnjẹ náà ni ẹ ṣáà jẹ. Ẹ jẹ.
Oúnjẹ ọmọ ni.
You are very sure?
Ẹ jẹ, ẹ jẹ sir, daddy, ẹ jẹ free, ẹ jẹ oúnjẹ.
Which is èmi nìkan ni màá gbóúnjẹ.
Ẹ free sir, daddy.
Oúnjẹ ọmọ ni.
Okay, kò sí wàhálà.
Ẹ ǹlẹ́.
Thank you.
Ẹ ṣé bàbá ọkọ mi.
Anytime tó bá dẹ̀ ti rí ẹ, má gbàgbé láti pè mí. Bá wà rán láti máa pàdé ẹ̀ tó bá ń bọ̀.
All right, sir.
Ó dáa. Ṣé tí n bá wá sọ pé kò dákẹ́, ìwọ tún fẹ́ kà? Èèyàn tó pàdé ẹ lọ́nà tó hijack oúnjẹ mọ́ ẹ lọ́wọ́, wàá tún sọ̀rọ̀ owó fún kó tún ní kó kówó wá. Èwo wá lè rè tiwa.
Ó yẹ kí mo mọ tẹ bí mi láṣìírí ni nǹkan tó ṣẹlẹ̀ ni.
Àìláṣìírí bí irú òyìn wa ni.
Arákùnrin Báyọ̀, ǹjẹ́ ẹ ní ọ̀rọ̀ ìkẹyìn tí ẹ fẹ́ sọ?
Màámi, iye iṣẹ́ ibi tí mo jẹ́, ẹ̀ṣẹ̀ tí mi mọ̀ tí ò mẹ́sà, tí mi ò mẹ́sà ni mo ń jẹ́. Ọlọ́run ò bá ṣàánú mi, ó bá jẹ́ kí agogo ìkórè kọjá kúrò lórí mi. Ṣàánú mi Ọlọ́run, ó bẹ̀rù ti màámi.
Kórun kò mú tó sọmọ dúdú díẹ̀ yóò
Kí Olúwa kó dárí ẹ̀ṣẹ̀ jìn ín.
Bó ti wù káyé wa láyọ̀ yóò la kókó ẹkún rẹ̀. Ó ní bó ti wù kórun kò mú tó.
Ẹ má pa, ẹ má pa, ẹ má pa, ẹ má. Ah! Aláyìí tún ni. Olúwa o. Ah! Aláyìí mo tún láyìí. Ọlọ́run máa ṣàánú mi, máa ṣàánú mi. Má jẹ́ rí ikú ọmọ, má jẹ́ rí ikú ọmọ, ẹlẹ́dàá mi ṣàánú fún mi. Tí n bá dẹ̀ ní kí n lọ sọ fún bàbá Lọ́ndọ̀ náà nísìnyí, ó máa jẹ́ àṣẹ́ra fún mi ni. Alálàá lásán ni. Bá ní mo wá fẹ́ sọ.
Wúwà, èmi ló wá sọ fún, èmi ló yẹ kó sọ fún náà. Ó ti yẹ sí. Oh, Rasalo, you are foolish. Sori kò foolish gan. Mi bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó ń sáré dìde bíi bẹ́ẹ̀ kéde. Kí ni iṣẹ́ mi tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? Sori gbogbo àlá tó láyẹn, ó máa ṣe bẹ́ẹ̀ o. Yẹ ọ kíni kíni? O Jésù ẹ wo ni ò ní jẹ́? Ìtọ́ yẹ pé Jésù kan ti jẹ́, Ọlọ́run kan ti jẹ́, wọ́n ti yó mẹ́. Oh, you see, torí woman, nǹkan ṣoṣo tí ọmọ òfin ní ìṣù ni pé tí ò bá ti kú before kò tí kí ìṣù yẹn tó ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀, òun nìkan nìkan yẹn ò ní ṣẹlẹ̀.
Mi ò ní kú kan bí òṣè yíyẹ. Ọlọ́run ò ní jẹ́ lọ́mọ.
Ó máa ṣẹlẹ̀ o, màá woman iṣẹ́ mẹ́. Ó wá ní Jésù wọn ò ní jẹ́ nígbà tẹ́ pé àwọn ọ̀rọ̀ṣẹ́ èṣù, àwọn ọ̀rọ̀ṣẹ́ Jésù wọ́n ti jẹ́, wọ́n ti yó. Ó wá lónìí rákòbá àwọn tó ti rákòbá mẹ́. Àkóbá family yìí good am yẹ wá.
Yes, mo wà okay. Ṣé ìwọ náà ṣá wà okay? Ẹ̀hẹ́n. Ṣé o ti get ready against next week o? I trust you. Ìwọ tó jẹ́ pé ọpọlọ orí ẹ ó ń já wàràwàrà ni. Ah, no, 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 no. I'm not whining you.
Honestly, ṣé o mọ̀ pé o wà very very smart and intelligent? As a matter of fact, kì í ṣe irú ẹ̀ gan ló yẹ kí nǹkan tó ṣẹlẹ̀ yẹn kó ṣẹlẹ̀ sí àtọ̀. But bó ṣe wọn Ọlọ́run ló ṣe ń ṣọlá. It is well. Bí o mọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Hmm? Ó dà pé kí n máa rí ẹ every day, every hour, every minute, every second. Ah ah, kí ló ń pa ẹ́ lẹ́rìn? Ṣé wò ó fẹ́ bẹ́ẹ̀ ni? Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo máa send owó sí ẹ. Wàá lọ get àwọn nice outfit kí mọ́mì tó dé. Because mo fẹ́ fi ẹ́ ṣe surprise fún mọ́mì ni o. Or better still, tó bá mind, bẹ́ẹ̀ ká jọ lọ ṣe shopping tó bá di weekend. How about that? Good. Oh, o fẹ́ lọ bá mọ́mì. Okay, jẹ́ kí n bá mọ́mì sọ̀rọ̀ náà.
Fún wọn sísẹ̀. Yéé!
Hello? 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 Ah ah.
Mami, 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 ẹ jọ̀ọ́ ṣàánú mi, mami, mi ò lẹ́nu kankan. Mami, ẹ jọ̀ọ́ ṣàánú mi, mami, ẹ ṣàánú mi, mami, ẹ wojú mi, mami, Ìyá Báyọ̀, Ìyá Báyọ̀, mami, ẹ jọ̀ọ́ ṣàánú mi, mi ò lẹ́nu kankan. Mami, ẹ jọ̀ọ́ ṣàánú mi, yé, mami, ẹ jọ̀ọ́ ṣàánú mi, ẹ gbà mí, ẹ gbà mí, gbogbo ará àdúgbò, ẹ gbà mí.
Hello, Báyọ̀. Ah ah. Báyọ̀, kí ló ṣe ẹ́? Ah ah. Kò yé ẹbí ti báwo, kí ló ṣẹlẹ̀ náà?
Dókítà sọ pé a máa ṣe surgery fún mọ́mì ni.
Ẹ́, operation bíi ti báwo, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe wọ́n?
Ó ní ulcer wọn ti wà ní end stage and intestine wọn ti wà perforated.
Èló dókítà sọ pé àwọn fẹ́ fi ṣe? Èló ló fẹ́ fi ṣe operation yẹn?
Ó sọ pé kí lọ mú ₦500,000 wá. Ibo ni mo ti fẹ́ rí ₦500,000?
Okay, B, just calm down, calm down, okay? Calm down. 500,000 àbí? Okay, mo nǹkan tí màá ṣe. Màá send ₦700,000 sí ẹ. Wọ́n lè tètè bẹ̀rẹ̀ operation mọ́mì immediately.
This is 700 what?
Then tó bá tún need àwọn oògùn tó bá fẹ́ rà fún wọn, kó mú lára owó yẹn kó lọ bá wọn fi rògùn. Jọ̀ọ́ ní kó lè tètè bẹ̀rẹ̀ operation yẹn fún wọn o, okay?
This is ₦700,000. This is ṣe mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìwọ náà lè fojú sunkún mọ́ mi, wọ́n lè fojú sunkún ìwọ náà. Desire, mo ṣe mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Àmín, àmín. Just calm down, okay? Everything will be fine. Ṣó ti gbọ́? Just calm down. All right, I'll talk to you later.
Okay, Desire, mo ti gbọ́. Doctor.
Hello, baby girl.
Hello, mommy. Where are you now?
We are almost home now.
Níbo lẹ wà?
In another 10, 15 minutes, I'm at Dele.
Better. Honestly, I can't wait to see you.
I know. We trust it. Okay. I can't wait to see you too.
And guess what? Mo ti prepare favorite dish yín sílẹ̀.
Okay, dear. See you soon.
Okay, love you, Mom. All right, later.
Ẹ pẹ̀lẹ́ mọ́mì.
Ṣe.
Ìjọ mẹ́ta.
Àwa nìyẹn jàre. Ah, bàtà ti dé airport bíbá ìlà tí mo pa ti wọ Naija. Gbogbo ẹ̀ tí ń gbóná rírí.
Ah, ìyá mi, bá a ṣe ń má lè jẹ nìyẹn o. Kọ́lọ́n kó ṣàánú wa ní ìlú yìí. Bó ṣe rí nìyẹn o. Àdẹ̀ rí àti rí kankan ṣe sí.
Ẹ wọ́, kò sí ní ta lè ṣe sí mọ́mì tó.
A sì máa máa manage ẹ̀ náà nìyẹn tí gbogbo ẹ̀ máa fi àbẹ̀ lọ́n kọ́lọ́n jẹ́ ó rọrùn. Kọ́lọ́n bá wa má wà àwọn alágbára ẹ̀ wálẹ̀ kán rí tiwa rò kán bá wa tún bí ṣe.
Wá fàdùn sáyé mi o. Ó ní ara ire ni kò fi mí dá. Kí n má wáyé bí aláìwáyé.
Mọ́mì, èmi ti fẹ́ máa lọ nìyẹn o.
So, mummy, ẹ jọ̀ọ́, àwọn oògùn yìí ṣe pàtàkì o. Every 2 hours ẹ gbọ́dọ̀ máa lo oògùn yìí o. Ẹ má gbàgbé, mummy o. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé o. So if there is anything tẹ́ bá fẹ́, ẹ pè mí lórí fóònù. Ṣé gbọ́? Ẹ jọ̀ọ́.
Ọlọ́run á bá ẹ̀mí ṣọ́ ẹ lọ ṣọ́ ẹ bọ̀. Wàá dẹ̀ bá rí ìpàdé lọ́hùn agbára Ọlọ́run.
Kó tó di pé parí àdúrà yẹn, wherever you are going, I must know. Mo fẹ́ mọ address ibi tí ò ń lọ yẹn. Anything can happen.
Number 10 Ifakorede Street, Lawanson Estate ni mo lọ.
Lawanson?
Yes.
Guess what? Mo mọ̀ bẹ̀ yẹn. Yá, mo mọ̀ bẹ̀ yẹn. Ìgbà tí mo dé láti UK, àìmí nìkan kọ́ la jọ débẹ̀ yẹn. Ọ̀rẹ́ mi kan náà tó náà forí kó bẹ̀, ó wà bẹ̀. I know the place very well.
Pé ẹ mọ ibi tó ń sọ.
Ah, mo mọ̀ bẹ̀, ah, mo mọ̀ bẹ̀ yẹn. Yeah. Kò sí wàhálà. Ṣé o mọ̀ anything bó bá ṣe ń lọ, jẹ́ kí n máa mọ̀ ṣáà.
Ó ti dà. Ṣé ìwà ṣe kò ti sọ gbogbo ibi tó ń lọ ìfàdókè?
Ah, no, rárá, mi ti sọ fún mi. Mi ti sọ.
Ẹnu ẹ̀ ò lose bẹ́ẹ̀ yẹn. Ah, ó ní sílẹ̀.
Ó yẹ ká béèrè.
Mi ti sọ fún
Ọlọ́rọ̀ ọ̀fẹ́ lágbára.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ ni, ṣùgbọ́n kò sọ pé kọ́ ẹnu ọmọ mi fẹ́. Ẹ no, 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 kò ní lose mouth bẹ́ẹ̀.
Tó bá wá dùn, tọmọbìnrin tó ń sọ tó wá yẹnu fẹ́ kọ́ ẹ̀kọ́, ó lè jẹ́ pé òun ló máa gbìyànjú lára wa. Èsì ló fẹ́ fún.
Sherry, this guy, my son is a smart boy. Ó mọ bó ṣe máa handle gbogbo àárín yẹn. The most important thing, má jẹ́ kó ọmọ yẹn mọ̀. Tó bá dẹ̀ ti ń ṣọ́ sókè, má ro tó ẹ̀ ló jẹ́ kó ṣọ́ ní sáré.
Délé kejì, second time.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ àlá yẹn tí mo ní mo lá ló ń kọ mí lóminú. Pàápàá jùlọ èyí tí wèrè yẹn sọ tó láfi tó lódì mi bá kú lọmọ òníra kò bá he ẹ́.
Mommy, ẹ wò, let me tell you one thing. Alágọ̀. Ó ṣẹlẹ̀ sí mi when I was in UK. Ah, ṣe rí gbogbo nǹkan tá a bá ń rò ló máa ń lead to this, àbí nǹkan tá a bá rí ká tó sùn. Give you an example. Mo kọjá ní Nottingham Forest. Eh? Nígbà mo kọjá Nottingham Forest yẹn, mo lálàá pé mo bára mi nínú forest, mo bá tiger jà. Mo tún lálàá ṣẹ́ mọ̀, mo kọjá ní Liverpool, mo lọ kọ́rẹ́ mi kan gbà tí mo sùn, mo rí pé mo swim nínú pool. Mo kọjá ní Peckham níbi tí wọ́n ti máa ń ta ọjà tó jẹ́ t'Áfíríkà. Mo lálàá pé mo rárá mi ní Jàǹkàrà lẹ́kọ̀ọ́. Ṣòye yé sìn, àlá máa ń gọ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀ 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 lọ.
Ọlọ́run á bá wa ṣe.
Nǹkan tí mi ò kàn lálàá rí, mi ì lálàá pé mo wọ prison rí kí n lè bára mi nínú prison, no, or police station, no, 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 no. Yeah. So, oh my guy, just know I'm with you.
Aláàbò oníṣẹ́ mú wa lára.
Mummy, àní rí wàhálà.
Tó bá wá dọ̀, tọmọbìnrin yẹn bá yẹnu fẹ́ kọ́ ẹ, ó lè jẹ́ pé òun ló máa gba ìyànú lára wa. Èsì kí ló fẹ́ fún?
Ẹ wọ ẹ fọmọ ilé, it's a sharp shooter, he knows what to do. Ẹ má bàa dá sí àárín yẹn. Yeah, he's a smart boy.
Ah, mummy, daddy, lẹ́sìn retí pé jẹ́ kí tètè máa lọ. Ẹ jọ̀ọ́.
Ọmọ mi yẹn ló, ọmọbìnrin yẹn ló.
Mummy, ẹ má gbàgbé ògùn yìí o. Ó dà ọ̀sán.
Máa tẹ tó bá dẹ̀ ti ń bọ̀, kókó yọ̀dọ̀ mi náà kó tó kó délé.
Fàdùn sáyé mi. Fàdùn sáyé mi.
Désiré ni mo wá rí.
Ẹ?
Désiré ni mo wá rí.
Ṣé ò sí?
Kò sí wàhálà, mo kàn wá wá wọn ní kí n wálé ni pé mummy òun fẹ́ délé ni. So ó fẹ́ fún mi ní.
Ẹsẹ̀ yẹ ẹ yé o, ẹ má fún mi wọ́n jẹun. CZIHN. Olórí burúkú yín, ẹ wá lọ má ṣe orí burúkú yín, ẹ lọ gbé àyàn lé lórí wèrè wáyàn gétọ̀. Ẹ ó bí ọlọ́tí lọ lọ́lọ́tí o, onígbó lọ onígbó. Ẹ fún mi ní invitation tó fi invite yín.
Invitation báwo? Mummy mo máa dé láàárọ̀ ẹ ló jẹ́ kí n tètè wá pàdé ẹ láàárọ̀ ẹ. Ẹ jọ̀ọ́, jẹ́ kí n wọlé.
Mi ò lè aláwọ̀ yín o. Ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Lọ́jọ́ tí olóbùkún kan tó ń pè ní Omega tó dé bíbá yìí lọ́nà fẹ́ rí màdàmú aṣọ olóbùkún iṣẹ́ pọlọ́pàá ló mi ṣe. Wọ́n fún ní call time 10 o'clock, òrè bá dé bíbá 3 o'clock. Má fún náyè kó wọlé. Aṣọ olóbùkún àṣẹ àwọn tó bá yẹn lágbo lágbo ni. Ló bá dé bíbá ni màdàmú sọ pé ṣé mo ní kó fún Omega láyè kó wọlé níbí? Ṣé ń gbọ́ ẹ pé màdàmú kí n bá sọ̀rọ̀ lè gbọ́n. Ayé Omega ò ní dáa, kò ní ṣoríire.
Ṣé wàá jò Omega ni?
No, ó ní nǹkan tí mo sọ kọ́ ni mo mọ nǹkan tí mo sọ.
Sùúrù.
Ẹ pé madam kí n bá sọ̀rọ̀. Ẹ̀yin kọ́ lè gbà mí sí ẹ̀ lè yọ mí iṣẹ́.
Yeah, hello Desire.
Hello Báyọ̀.
Yeah, ẹ mo ti wà ní gate ni.
Ẹ wọlé náà.
Ẹ gate man ló jẹ́ kí n wọlé.
Gate man báwo? GM kí wọ́n má jẹ lé.
Ó ní GM lòun o.
Ah, ok, gbé fóònù fún, gbé fóònù fún.
Ṣé lè máa gba fóònù ṣá?
Ẹ lè yé mi.
Hello.
Ọmọ ìlú kú ewu olú ọmọ ọ̀rẹ́ ọjà.
Kẹran má jẹ́lé. Jẹ́ kó wọlé, mi ló ń wà bọ̀.
All right ma, gbèsè wàhálà. Wọ́n ní kẹ́ máa bọ̀.
Ìmọ̀ nǹkan tó máa ń wọ̀ rẹ̀. Yeah.
Mo ṣáà lè wọlé nsìn.
Ẹ ní sùúrù. Tẹ bá ní àwọn gate man, ẹ máa fún wa lóòkù là máa shopping.
Ṣé nǹkan tí máa fi fún yín lówó lẹ ṣe?
Ẹ wọlé.
Ìgbà tí mo dé ẹran ojúmọ́ mi ṣe.
Ojú wa ló máa ṣe.
Desire, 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 Desire. Bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, Desire, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́, Desire? Bá mi sọ̀rọ̀ náà. Desire, Desire, Desire. Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, Desire, bá mi sọ̀rọ̀. Desire, Desire, Desire. Ṣé mo jẹ gbèsè? Mo jẹ gbèsè. Desire, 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 bá mi sọ̀rọ̀.
Mo ń gbọ́ tó ń pariwo.
Ẹ ṣé, ẹ ṣé, ha, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé, ẹ jọ̀ọ́, mo ṣe bá lélẹ̀.
Ta ni ẹ́? Ta ni ẹ́? Kí ló ṣe? Desire. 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 Mo dáná. Desire. Kí ló dé? Kí ló fi ṣọmọ mi? Ó pa mí lọ́mọ. Ó pa mí lọ́mọ. Kẹ́rọ máa jẹ́lé o. Kẹ́rọ máa jẹ́lé. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Ìwọ. Ìwọ ọmọkùnrin. Ó pa mí lọ́mọ. Ah! Wọ́n wọlé tó gbà wọlé fún mi. Ó ti pa mí lọ́mọ. Ó ti pa mí lọ́mọ. Wọ́n jí mú báyìí. Mo gbọ́dọ̀ lọ. Mo gbọ́dọ̀ lọ. Ah! Ìwọ ọmọkùnrin. Ó dà. Mo gbọ́dọ̀ lọ. Desire. Mo gbọ́dọ̀ lọ. Hello, hello, DPO. Hello, ẹ gbà mí, ẹ gbà mí. Ẹ wo, ẹ wo, ẹ wo. Mo ní ìdá àwọn bọ́ìsì yìí nílẹ̀ mi. Ah, wàhálà ti wà, wàhálà ti wà. Ẹ bá mi reinforce àwọn èèyàn yín kó máa bọ̀, kó máa bọ̀, kó máa bọ̀. Ọ̀daràn kó wà nulẹ̀ mi tí ò gbọ́dọ̀ kúrò nísìnyí o. Ó ti dáná. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Kò gbọ́dọ̀ pẹ́.
Ọlọ́run, ìwọ ló lè gbà mí lọ́wọ́ àjàgà ayé yìí. Ayé ti fojú sí mi lára. Ọ̀tá ti fojú sí mi lára. Ṣebí ìwọ lolùgbèjà aláìlẹ́nìkan. Ẹ ò rí olùgbèjà aláìléèyàn rárá. Mo ké pè ọ́ o, fàyè mi ṣe àánú Èdùmàrè. Gbóhùn mi, gbóhùn mi, ìrẹ nìkan mo mọ̀. Gbóhùn mi, gbóhùn mi, ìrẹ nìkan mo mọ̀. Iye lọ́rọ̀ lérò àti níṣe. Ìwọ ni mo ní láyé lọ́run, ìwọ ni mo ní. Bàbá mi, ìwọ ni mo ní. Gbóhùn mi o, gbóhùn mi o, gbóhùn mi. Kábíyèsí, balógun ọ̀run, gbóhùn mi lọ́rọ̀ lérò. Iye lọ́rọ̀ lérò àti níṣe o bàbá.
Olúbáyọ̀nlé Ọlágúnjú.
Yes, officer.
Mo fẹ́ kí mi àti ẹ jọ sọ̀rọ̀ bí tọmọ síyá, ọ̀rẹ́ sọ̀rẹ́, brother to brother.
Yes, sir.
Kí ni nǹkan tó mọ̀ nípa ikú olóògbé Desire?
Officer, mi mọ kankan nípa olóògbé Desire.
Bẹ́ẹ̀ ṣé wo mi lè tọ́ máa di ẹ pàdé ìgbà máa pọ̀ mọ́ odidi ọmọ ènìyàn. Ọ́fíìsà mi mọ kankan nípa ẹ̀kọ́ olóògbé Desire. Olóní kí wọ́n lẹ́nu gate bí ṣe máa wọlé ikú olóògbé Desire ni mo bá.
You see? Kí ni nǹkan tá a sọ ǹsìn tó ti ń sunkún? Ṣé bá ṣe jọ ń sọ̀rọ̀ brother to brother yìí, ṣé kò dáa kó tí ń sunkún? Làwọn àgbàlagbà ṣe ní àsunkún rojọ́ ilé ló ń tú. Anyway, àtìgbà wo ló ti mọ olóògbé Desire àti pé báwo lẹ ṣe mọ́ra?
Camp ni mo ti mọ olóògbé Desire bàtà wà ní service.
Mo sì jẹ́ kó yé mi pé ọjọ́ tí wọ́n bí mi sílẹ̀ ayé gangan ni popsi mi fàyè sílẹ̀.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Honestly, that's the same question I've been asking. Ìgbà tí mo bí mummy gan ni pé kò tiẹ̀ yé àwọn pé daddy kọ̀ kú all of a sudden báyẹn ni.
Bàbá rí mi sá ló yẹ kó máa pè é nìyẹn o. Gẹ́gẹ́ bí àṣà Yorùbá.
Oh, serious? Bàbá rí mi sákọ̀, bàbá sádélé ni. Ọmọ, the funniest thing, mummy jẹ́ kó yé mi pé ńgbà táwọn wà lóyún mi, the popsi love mi bàjẹ́.
Ah, oh, ó ti padà mú mi o. Àmì tí mo.
Wáìfì. Mummy.
Báwo ni iṣẹ́ lónìí?
Kí ló ń ṣẹlẹ̀? Ń gbatẹ́gùn ta ni?
Mo gbatẹ́gùn mi o.
Ọ̀gá, ṣé bébí mi ṣe ń wow, footballer lọmọ yìí.
Òun lọ́mọ bóyá ó ń kíkì o.
Footballer.
Mi tiẹ̀ wọ́n mo ṣe ń feel lẹ́nu. Mixed feelings ni o. Ó ṣe mí bí para mi fúyẹ́. Bí ẹni pé kò tiẹ̀ sí nǹkan kan lára mi. Mo kàn ń gbé body.
Ọ̀lẹ ni ẹ́, ọ̀lẹ ni ẹ́.
Bí mo yẹ fẹ́ kó máa rí lọ leléyìí o.
Ó wà lára ẹ̀, ó wà lára ẹ̀.
Mi ò ṣọ̀lẹ o.
Àfi bí ẹni pé kí n kúkú bẹ́ẹ̀ gbóyún. Àbálẹ̀ ṣe fúyẹ́ ìwà lè gúnyán náà àbí?
Mo lè gún o.
Ṣé wàá lọ gúnyán fún mi nígbà yóò ti pẹ́?
Mo wà very relieved.
Jẹ́ ká jọ lọ sí kitchen báyìí.
Ó yá.
Wàá lọ gúnyán fún mi.
Ó yá.
Wá, ó ta pọ́npọ́n o. Ó ta pọ́npọ́n o. Ọmọdé yìí ta pọ́npọ́n o.
Mr. Wale, oh, Mr. Yola máa gbọ́, fọkànbalẹ̀.
Àmín.
Jókòó, sí wàhálà, jókòó.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, mo ti ń jókòó náà látàárọ̀. Mo ti ń jókòó látàárọ̀. Mo ti ń jókòó látàárọ̀. Dókítà.
Ẹ calm down. Ẹ calm down, ẹ calm down. First of all, congratulations.
Ah, congratulations.
Congratulations. Ìyàwó yín ti bímọ.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Ṣé ọkùnrin ló bí àbí obìnrin?
Obìnrin làǹtìlanti náà bí. She is very pretty and splendid. Ẹ̀yin gangan ló jọ.
Ẹ ṣé, ṣé mo lè yọjú sí báyìí?
No, ẹ tí lè yọjú sí wọn.
Ṣàlàáfíà ìyá náà.
Níbo? Kí ló ṣẹlẹ̀? Níbo? Níbo?
Hello, ọ̀gbẹ́ni.
Ìwọ sáwà ṣe tí ò dá fún ẹ rà. Ṣé torí pé ó sáré ọdún hospital sí o ti wọ́n pé tí bá gbé ńlá fún ẹ wọ́n lè rí náà rí?
Ẹ calm down, ẹ ní sùúrù. Hospital ní bíbá wọn kì í pariwo ń bíbá yìí. Beside, ìyàwó mi ṣẹ̀ṣẹ̀ bímọ ni. Mi dẹ̀ nífẹ̀ẹ́ kí n pariwo disturb ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Àlàyé kúrò bẹ́ẹ̀ kẹ́. Security da, security. Who is this? Lọ pé security wá fún mi. Mr. Lawale. Mr. Lawale.
Mo lè imagine ká ní popsi mi wà láyé. Bó ṣe love mi nínú oyún yẹn, wọ́n máa love mi jù báyẹn lọ ńgbà tán bí mi. But anyway, gbogbo ẹ̀ yé Ọlọ́run ṣá. Ẹhẹ́n, what about your own dad? O tiẹ̀ bá mi sọ anything pa popsi ẹ̀ rí ṣá.
Ọ̀rọ̀ náà ló béèrè yẹn o. Popsi mi kú lọ́jọ́ tí mo ń celebrate 10 years birthday mi. Ọjọ́ ayọ̀ dọ́jọ́ ìbànújẹ́ nínú ìdílé wa lọ́jọ́ yẹn.
Are you serious?
Mo fẹ́ máa sọ nípa ẹ̀ rárá.
Ah, ah, baby, it's okay. You know what? Ṣorí èmi àti ẹ gan-an, a ní similar case o.
Of course.
But I love my mom so much because wọ́n ti yẹ kí lapses yẹn wà pé mi ò ní bàbá rárá rárá. Wọ́n ṣe ń ṣe ìyá náà ló ń ṣe bàbá at the same time.
Ìyá ni ìyá Báyọ̀ o. Abiyamọ. But.
B, what now?
Desire, ìyá ni ìyá Báyọ̀. Màmí suffer lórí mi gan. Mo lè wait kí ayẹ jẹun ọmọ.
I understand, I understand. It is well, it is well. Okay. It is well.
Ẹ Desire, gbọ́dọ̀ wá post ẹ lọ́ba.
Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, I don't even want to know. Ibi tó bá ti lọ, ìgbín fà, ìkarahun tẹ̀lé. We go together.
So ìrònú wa papọ̀ nìyẹn.
Yes, now.
Mo lè wait.
Now I understand. Ó ti ń yé mi báyìí. Ìwọ náà gbọ́ nǹkan tó sọ. Ó ti mọ̀ very very long time. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn tẹ́ bá fẹ́ pààyàn. Ẹ máa move close pẹ̀lú ẹnìyẹn, ẹ máa mọ in and out ẹ, bó ṣe ń wọlé, bó ṣe ń jáde. Kó lè easy fún yín láti pa. Now ẹ dẹ̀ ti pa. Ó yá, sọ fún mi, ta ló rìn?
Officer, mi mọ̀ nǹkan nípa ikú ló gbé Desire. Àkóbá lélẹ́yìí fún mi, ẹ ṣàánú mi. Àkóbá lélẹ́yìí fún mi.
No problem. I can see you don't want to cooperate. Mo fẹ́ ràn ẹ́ lọ́wọ́ bọ̀ wò ràn ẹ́ lọ́wọ́. Anyway, a máa gbé interrogation yìí lọ sí next level. I believe by then you will be broken.
Officer, mi mọ̀ nǹkan nípa ẹjọ́, ṣàánú mi.
Ó ti ń kórun kò mú tó sọmọ dúdú díẹ̀ yóò wá.
Ẹ máa wọlé.
Ó ti ń káyé wa láyọ̀.
Ẹ rà sà.
Ẹ wo, ìyá Desire yarí gan. Gbogbo ẹ̀bẹ̀ tí mo bẹ̀ báyìí, ó tutọ́ sókè, ó fojú gbà ni. Kódà ibi tó sọ̀rọ̀ dé, ó ti fẹ́ fọ̀rọ̀ gún mi náà lára wípé ó dàbí ẹni pé mo ti fẹ́ gbàbọ̀dì fóun.
Ẹ wò, kò wá rí bẹ́ẹ̀. Ẹ mọ nǹkan, bóyá àwọn lè dúró síta, kẹ́ jẹ́ kémi tiẹ̀ wọlé lọ́ba gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin, bóyá mo bá dọ́dọ̀ ohun tí mò ń rá bàbà, wọ́n á gbẹ̀bẹ̀ mi. Kẹ́ jọ torí Ọlọ́run.
Màmá, sẹ́ni tó bá rí yín gan-an, ó fẹ́ lè ya yín jẹ, kó bù yín so báyìí, kó máa dé yín dé yín. Ah, òótọ́ ni. Ẹ wo, tí ò bá ṣe pé mi náà kàn wò wípé ẹlẹ́ran ara tànù yín ṣe mí, tó yẹ kémi náà lọ bẹ̀ ni, tó yẹ kí n lọ bẹ̀ ni, èmi lẹ́gbọ́n ọkọ ẹ.
And so enough of all this. That means you are not competent. Yes, if you are competent, ó yẹ kẹ́ ẹ lè bẹ́ẹ̀. Ẹ dẹ̀ pera yín lólórí ẹbí. Olórí ẹbí should be able to solve all problems one after the other. And since you can't do it, which means you are not competent enough. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ fún wọn. And you are here ranting, shouting. Let me tell you, our son is not guilty, not until proven guilty by the court of law. Do you get it right? Now, listen. Ọmọ wa ò jẹ̀bi àfi tó bá délé ẹjọ́. Kò sí nǹkan tẹ́ lè ṣe. Àwọn náà ń lo traditional way. Èmi ò ní lo traditional way. Ẹni kọ́ pàdé wa ń kọ́. I'm going to get you a sound lawyer. Even SAN ni màá gbà. What are you? Ẹ fẹ́ mọ̀ mí? I've spent more than 25 years in the United Kingdom. I got in there peacefully and I have to. Bí mo ṣe délé yẹn gbàgbé ẹ̀, you should know who I am. Mo kàwé, orí mi dẹ̀ pé. Ẹni sọ, we're gonna get lawyer and get it.
Ẹ dúró, ta làwọn?
Am I talking to you? Can you please move? Ẹni sọ kẹ́ máa lọ.
Ẹ má bọ̀ ẹ jẹ́.
Ah, ah.
Ẹni sọ ẹ
Ẹ má lọ, ẹ má lọ, ẹ má.
Sọ bẹ́ẹ̀, bá ti sọ bẹ́ẹ̀.
Kí ni?
Bá ti sọ bẹ́ẹ̀.
Kí ni?
Ká bẹ̀ wọ́n
Bàbá tó múra bí àwọn tó ń gbà pàdé
Ẹ̀gbọ́n tó sọ fún yín pé ká ní pé òun ṣèyàn Ọlọ́run ni òun ò kò yẹ kó ń lọ bẹ̀bẹ̀.
Ẹ wá níbí.
Ó ní kí n wá.
Yes sir.
Owó ilé security.
No, ẹ máa ń bù fún gbogbo ẹ̀yin fáyín lẹ káàtì bùkù. Èmi táwọn yìí, èmi náà lọ lè wé, mo dẹ̀ gbóyìnbó. Ṣẹ́ngbọ́n, ọmọ commit suicide. Lábẹ́ òfin gbogbo alámọ̀ tí rí ti pé ẹni lè bá commit suicide onítọ̀hún. Ọmọ sentence ẹ̀ to murder.
Wow.
Yes.
So ọmọ yín tó kú yẹn commit suicide àbí?
Yes.
Oh God, fantastic.
Yes, ó commit suicide.
Ẹ lè má lè sọ yẹn nílé ẹjọ́.
Má sọ.
Ẹ máa sọ nílé ẹjọ́.
Tí màá sọ kí n kú.
Oh God damn, I love this. Ẹ mú máa yín wá kẹ́ lè mọ̀ pé you fail.
Wọ́n máa tú ajálẹ̀ nísìn.
Bínú ṣàtúntò òtútó ẹ wò ó.
Wọ́n wọ kóòtù nígbà ẹ̀rùn. Irú rubbish wo nìyẹn? Adé máa pàdé kóòtù bẹ́ẹ̀ ṣe sọ yẹn, kóòtù náà ládé máa pàdé. Kò sí wàhálà. Padà dá sẹ́nu géètì ẹ̀. Ẹ́ kí ló ń ṣẹlẹ̀?
Ẹ ká fi àwẹ̀ àtàdúrà ká fi kún nǹkan tó ṣẹlẹ̀ lè gbọ́n.
Ìwọ máa wọ̀
Fàdùn sáyé mi. Fèrè sí iṣẹ́ mi Ọlọ́run mi. Àríbá Arriba, arriba, he, na, he, ye, na, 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 sa, ye, na, fari, na.
A case file before me, file number ACC/001/CV 2025, between Mr. Bayo Olagunju and the states.
Appearances.
My Lord, I'm Adeola Adeduro, the state lawyer.
Olúwa mi, èmi ni Barrister Adéwálé Adéwùsì, agbẹjọ́rò fún ẹni tí a fi ẹ̀sùn kàn.
My Lord, can you please give me 2 minutes kí n bá accused man béèrè question kan lọ́wọ́ ẹ̀ sir? Okay, thank you. Mr. Bayo, ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, mo gbọ́ pé gateman yẹn ò ṣílẹ̀kùn fún yín. Ṣé tòótọ́ ni àbí irọ́?
Kò gbà kí n wọlé.
A gbọ́ pé ẹ lọ sẹ́yìn, ẹ wá lọ pé olóògbé pé kó jẹ́ kẹ́ wọlé, kẹ́ lè ṣiṣẹ́ ẹbí tẹ́tí nurse látijọ́ yìí, kẹ́ lè get rid of her. Ẹ dẹ̀ mọ̀ pé ìjọ yẹn náà ni mọ́mì máa dé, òun nìkan ló wà lẹ́sìn ẹ̀yà mọ́tò ẹ̀. So tí mọ́mì náà bá dé, ẹ ṣe the same thing nítorí dúkìá, wealth. Àbí mo purọ́?
Objection, my Lord.
Objection sustained.
Ẹ ṣé, olúwa mi. Ẹran tí ò yí kò yẹ kí learned colleague mi máa jẹ́ kí a máa wá ọ̀bẹ káàkiri fún. Lóòótọ́ ni àwọn èèyàn máa ń rò pé ẹni tá a bá bá a pa lọ́wọ́ ẹ̀ pé dandan òun ló gbọ́dọ̀ yá. Ṣùgbọ́n tí a bá kọ̀ tá a ṣe ìwádìí débi tí ó yẹ ká ṣe ìwádìí dé, a rí i pé ọ̀nà àti fi ìyà jẹ aláìṣẹ̀ ni, torí kì í ṣe gbogbo ìgbà ló jẹ́ pé a máa ń bá a pa lọ́wọ́ ẹni tí kì í ṣe pé òun ló yá. Ah, oníbàárà mi ò kì í ṣọ̀daràn. Nínú gbogbo investigation tí a ti ṣe, a rí pé kò sí record ẹyọ kan ṣo báyìí ní any police station whatsoever tí ó ti ní record ọ̀daràn. Àti wípé nígbà tí wọ́n wà tí wọ́n sì rúùlù as corpers pẹ̀lú olóògbé, wọ́n ti jọ ṣe agùnbánirọ̀ papọ̀ fún odindi ọdún kan. A gbọ́ tá a sì fìdí ẹ̀ múlẹ̀ pé oníbàárà mi òun ló dàbí ọlọ́run kékeré fún olóògbé nígbà tí wọ́n sì rìn ìlú. Tó bá jẹ́ pé tí ó bá ṣòjòjò, òun ló ń tọ́jú ẹ̀. Tó bá fẹ́ nǹkan kan, òun náà ló máa tiraka láti wá fún un. Wọ́n dẹ̀ bá ọ̀rẹ́ wọn yìí bọ̀ látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí rúùlù títí tí wọ́n fi parí ẹ̀ fódìdí ọdún kan ní o. Olúwa mi, ṣé irú ẹni bẹ́ẹ̀ làwọn á máa sọ wípé á wá wò ṣùṣùn, á lọ pa ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ tinútinú? Ẹ mo dẹ̀ tún fẹ́ fi dá yín lójú nílé ẹjọ́ yìí, olúwa mi, wípé ọ̀rẹ́ tí wọ́n ti ń bẹ̀rẹ̀ yìí, a ṣe ìwádìí, a rí pé ọ̀rẹ́ yẹn ò parí síbẹ̀, ó sì níbi tí wọ́n ń bá ọ̀rẹ́ wọn lọ tó jẹ́ pé ó kù díẹ̀ kí gbogbo ẹbí mọ̀. Gbogbo àwọn èèyàn náà mọ̀ dájú ní agbègbè àtàwọn tó ń jọ jẹ́ ọ̀rẹ́.
Objection, my Lord.
Objection sustained.
Thank you, my Lord. What my learned colleague refused to know, tí yóò fẹ́ mọ̀, á fẹ́ mọ̀ dájú ni pé ṣé mo pé ìgbà tí Mr. Bayo tó lọ sí ọ̀dọ̀ olóògbé, ọ̀ ṣílẹ̀kùn, ṣe mọ̀ bẹ́ẹ̀? Ó fi tipátipá lọ pè wọ́n. Ẹ sọ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Mọ́mí olóògbé ò màmá ọ̀. Irú ọ̀rẹ́ wo là ń ṣe tí màmá ò ní mọ ọ̀rẹ́ àwọn ọmọ ẹ̀, torí pé ó ní bad motive tipẹ́tipẹ́, ó kò lọ opportunity eléyìí láti get rid of her.
Objection, my Lord.
Objection overruled. Gbogbo atótónu ẹ̀yin agbẹjọ́rò méjèèjì, kò tí ì sí ẹ̀rí tó fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ wípé ọ̀gbẹ́ni Báyọ̀ ọ̀daràn ni tàbí kì í ṣe ọ̀daràn. Ẹ̀yin agbẹjọ́rò méjèèjì, mo gbà yín níyànjú, ẹ lọ wá ẹ̀rí tó máa fi ìdí ọ̀rọ̀ yín múlẹ̀ bóyá ọ̀daràn ni tàbí kì í ṣe ọ̀daràn. Mo sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ 25 oṣù karùn-ún ọdún yìí.
Kí arákùnrin Báyọ̀ kó wà ní remand without bail.
Maye ti fojú sí mi lára, ọ̀tá ti fojú sí mi lára. Ṣebí ìwọ lolùgbèjà aláìlẹ́nìkan, ẹ ò rí olùgbèjà aláìlèèyàn rárá. Mo ké pè ọ́ o, fàyè mi ṣe àánú Èdùmàrè. Gbóhùn mi, gbóhùn mi, iye lọ́rọ̀ lérò. Ìwọ ni mo ní láyé lọ́run, ìwọ ni mo ní bàbá mi, ìwọ ni mo ní. Gbóhùn mi o, gbóhùn mi o, gbóhùn mi. Kábíyèsí balógun ọ̀run, gbóhùn mi lára lérò, iye lọ́rọ̀ lérò àti níṣe o bàbá.
Ẹjọ́ ìyá mi, torí Ọlọ́run, ẹjọ́, ẹ wò mí ṣe láàánú. Ẹjọ́, ọmọ mi ò lè ṣe nǹkan tó ṣe, ẹjọ́. Kó mọ kankan nípa ẹ̀ kó lè pààyàn, ẹjọ́, ẹ má jẹ́ kán tún mú un lọ, ẹjọ́. Ọwọ́ yín ni gbogbo ẹ̀ wà. Ẹ ṣàánú abiyamọ ẹ torí Ọlọ́run, ìyá mi.
Tẹ̀rá kò bá látọ̀dọ̀ bàbá olóyìnbó tẹ́lẹ̀ ní.
Ìyá mi. Lọ́yẹ̀ bá bẹ̀ wọ́n torí Ọlọ́run, ìyá mi, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin lè mọ bẹ̀bẹ̀ ní ìsìn orí yín burú.
Ẹ jọ̀ọ́, torí ẹ̀yin ni mò ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ bá lọ ní ìsìn ọmọ yìí lọ sẹ́wọ̀n padà. Ẹ jọ̀ọ́, ẹ sì lè bá mi tún ṣe. Ìyá mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Iye ọ̀rọ̀ lérò. Ìwọ ni mo ní láyé lọ́run, ìwọ ni mo ní.
Mama, it is not possible. Excuse no wa. Wọ́n ṣe máa sọ pé torí pé mo sọ̀rọ̀ náà ṣe lọ court náà ṣe mú nǹkan tó ṣe yẹn. No, if you remember very well, man yẹn kàn sọ trash níjọ́ yẹn, mo fi jẹ́ kó mọ̀ pé yes, kí n sọ̀rọ̀ kí n má sọ̀rọ̀, nǹkan tó máa ṣe náà máa ṣe. I go further láti tún mú gbogbo ẹ̀ka parẹ́. Lawyer Kunle, explain better to her nǹkan the next step tó yẹ ká take.
Ẹ ò jàre, ẹ mọ́mí, ẹ lọ fọkàn yín balẹ̀, kò sí wàhálà. Ṣé ibi tí ọ̀rọ̀ dé ń sìn, ọ̀rọ̀ ti níyànjú lọ. Àwọn ọmọ mi látìgbà tí àwọn tí ẹ̀mọ ẹ̀gbọ́n àdúgbò ni wọ́n tá a fi wà ní law school tàbí ṣe kínní, ọwọ́ wọn la dàgbà sí.
Kò lose the case rí, so bó ṣe máa ń bẹ̀rẹ̀ ló dẹ̀ máa ń win ẹ̀, so ẹ fọkàn balẹ̀.
Exactly, títí tó tún fi wá tún lọ sílùú òyìnbó tó fi wà bẹ́ẹ̀ yẹn, anything tó ní ṣe pẹ̀lú gbogbo àwọn legal activities wọn, èmi náà ni mo wà ní in charge.
So
up till now. But iṣẹ́ wa rí case eléyìí tó wà nílẹ̀ yìí and the opportunity, gbogbo èyí tó ti kọjá síwájú ẹ̀, jẹ́ ká fìyẹn sílẹ̀ nsìn. Ọmọ yẹn máa jáde, Báyọ̀ máa jáde níbi tó wà yẹn. Àwọn máa jáde torí gbogbo àwọn report, gbogbo àwọn files tó yẹ ká compile, gbogbo ẹ̀ náà láti gàdá tá a máa fi knock wọn, ó dẹ̀ máa jáde. Ó kàn jẹ́ wípé
Wípé kíni? Wípé kíni, lọ́ọ̀yà Kúnlé? Wípé kí tún ni?
Owó ni.
Kí n tún lọ wówó wá?
Owó ni, ọ̀rọ̀ owó ló délẹ̀ yìí.
Bàbá London, kí ló dé tẹ́ ẹ mọ̀ mí tẹ́ ń ṣe mí? Iṣẹ́ kúkú fẹ́ fọ̀bẹ sí mi lọ́rùn. Níbo ni kí n tún ti wówó? Ibo ni ti rówó? Gbogbo ọmọ nínú mo ti tà tán. Lórí ọ̀rọ̀ yìí náà ni ẹ tún ní kán ní kí lọ́ọ̀yà tún ní kí n wówó wá. Ṣé ẹ fẹ́ kúkú pa mí kí n kú máa lọ? Àbí kí ló tún kù?
No, ṣe mọ àti yanjú tìyẹn, court dẹ̀ ti ṣe bọ́n ṣe láwọn fẹ́ ṣe bẹ́ẹ̀ tí eléyìí ṣe mọ̀ pa fẹ́ appeal ni. Owó gbogbo ẹ̀ náà, owó náà ló bá dé ni bẹ́ẹ̀ tó máa jáde. Ìyẹn ní consolation wa. Ẹ fọkàn balẹ̀ pé kò ní jáde yẹn, ẹ jẹ́ káyọ̀ yẹn kúrò ńbẹ̀. Ìyẹn ni kí ẹ jẹ́ kí yẹn wà lọ́kàn yín, ìyẹn ní consolation yín.
Ìwọ ni mo ní láyé lọ́run, ìwọ ni mo ní. Bàbá mi, ìwọ
Bàbá ti wà lásìkò ẹ̀rùn báyìí, dust la máa máa gbé.
Ṣàlàáfíà ni? Káàsán.
Ẹ káàsán.
Ṣàlàáfíà ni? Ṣé ń ta?
Adúpẹ́.
Ẹ̀yin Àdùkẹ́, Bàbá tiẹ̀ wá ń jà bíi ti ká kúkọ́, kí ló wá dé ò tiẹ̀? Ṣé ò gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí Báyọ̀ ni? Tó ò tiẹ̀ fi béèrè rárá, tó ò tiẹ̀ yọjú, bó tiẹ̀ jẹ́ mi kò tiẹ̀ yọjú sí mi, ò tiẹ̀ wá rárá. Kí ló wá dé? Ṣó tó bẹ́ẹ̀ náà ní ṣẹ̀ṣẹ̀ náà ló pọ̀ tó yẹn?
Ẹ má bínú.
Mi ìbínú, àgbà tí ò bínú lọmọ ẹ̀ pọ̀, mi ìbínú. Ìyá mi, ìrànlọ́wọ́ ẹ̀ náà mo wá wá fún, torí Báyọ̀ náà ni, torí Báyọ̀ ọkọ ẹ̀ náà ni o. A ti náwó náwó, èmi àti bàbá London náà, a ti náwó náwó náwó. Náà bá tún ní ká lọ wá owó wá. Ní lẹ́yìn gbogbo èyí tá a ti ná, wọ́n ní àwọn ò lè fi sílẹ̀, ọ̀rọ̀ ìjọba ò jẹ́ bẹ́ẹ̀. Nígbà tó ti lè dé bẹ́ẹ̀ yẹn, gbogbo ohun tó dẹ̀ ṣẹlẹ̀ náà àkóbá àdábá ni, kò mọ kankan nípa ẹ̀. Ọlọ́run má jẹ́ arógun àkóbá àdábá. Àdúrà pàtàkì ni o, tó bá ń ṣe kéèyàn máa sáré ṣàmì ni o. Náà nígbà tó dẹ̀ ti lè débẹ̀ yẹn, àfowó náà ní ká máa wá wá. Bá a ṣe ń wówó dé, wọ́n á tún ní ó tún kélé. Bá a bá tún wá ìdé, wọ́n á tún ló kélé. Náà bá tún ní ká tún wówó lọ. Ní bá fi ní tò, ọ̀dọ̀ ẹ náà mo mọ̀ tó kàn tí mo tún lè wá tó lè ràn mí lọ́wọ́ òjọ́ ìyá mi. Bí ẹ̀ mo ṣe wá o.
Èló wá ní owó tẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Ah, ìyá mi á dáa fún ẹ, 200,000 ni. Mo dẹ̀ mọ̀ pé tí n bá ti dọ́dọ̀ ọkàn mi balẹ̀. Jọ̀ọ́ torí Ọlọ́run ìyá mi, ó ṣeun.
Kí n wọlé, kí n jáde.
Náà mo ní ṣé ká máa wọ inú ṣọ́ọ̀bù lọ ni.
Torí ẹ̀yin lẹ gba bí fún mi. Torí pé mo ti fi ẹ má bínú, mo fi begin ọ̀rọ̀ mi. Máa ń kọ́kọ́ fajú èèyàn mọ́ra, by the time tá a bá máa súnmọ́ra, ẹ máa mọ̀ pé mo ya wèrè gan, gíran ni mí. Mi ò rán anybody torí pé ilé ayé gan ò rán mi. Ìyá, mo wá fi àsìkò yìí sọ fún yín pé àti nílà ọ̀rùn àti gúúsù, ibi tẹ́ ẹ̀rọ kan re sí, ibi tẹ́ ẹ̀rọ kan re sí, lágbára Ọlọ́run, ọmọ yín Báyọ̀ ò ní rí oore.
Ah, ẹ̀jẹ̀ Jésù! Ẹ́, kí ló dé? Ọlọ́pàá èwo ń tèpè?
Ibi jẹ́ ibi orí igi káfárì tẹ́ ń pariwo ẹ̀jẹ̀ Jésù.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ fẹ́ wéṣì ẹ̀jẹ̀ ni. Àwa wíta láì wí.
Ọ̀rọ̀ yìí àbí mi?
Ọ̀rọ̀ yìí ni o. Àwa wíta láì wí. Ẹ sọ wípé ẹ tẹ bá ti dé bíbá yìí, òkè ìṣòro yìí máa di pẹ̀tẹ́lẹ̀. Ṣé mo pé bíbá ìjọ church, bíbá ìjọ ilé Olúwa, torí pé nílé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà ń bẹ̀. Ibi jorí òkè akọ́lé ní Ọ̀yọ́. Tẹ ṣe fíwì pé kí n wọlé, kí n jáde, kí n kó wá fún yín. Ìyá, ṣe gbádùn, ṣe wà òkè báyìí? Ṣé ní ọmọ yín ò burú? Lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílẹ̀, lọ́la abiyamọ ayé, abiyamọ ọ̀run, àwọn tó ti lóyún rí tó ṣẹ́yún, àwọn títí sí mọ̀dà, àwọn tí wọ́n ti bí, lágbára Ọlọ́run, ẹjọ́ òkú náà máa dá fún báyìí.
Ah, Jésù! Ẹlẹ́dàá mi ò ní jẹ́ wo.
Ẹlẹ́dàá yóò ní jẹ́.
Àrígi ṣẹ́gun tó bá ṣẹ́gi, orí ààrẹ ló máa fi Nǹkan mi tó nǹkan mi wà ní ọ̀rọ̀ yìí ni.
Ṣé Samuel ló ti ṣiṣẹ́ ni? Ó wà ń bẹ̀.
Lọ́wọ́ ṣépè tó tó yìí, orí ààrẹ ló máa fi gbé.
Irọ́ lẹ pa.
Tẹ́wúrẹ́ bá bojú àyàn afẹ́ pèfè lépè ní gbogbo èpè tó bá ṣe, orí ààrẹ ló máa lọ. Torí ọmọ yìí ò ṣèkà fún ẹ. Kí ló dé?
Ìyà ò tó yà lèèyàn sọ pé ayé nínà mi ò ní dá. Tí owó ìyá bá ba ewúrẹ́ kò lè fi èpè kankan fún elépè.
Kí ni? Sọ bẹ́ẹ̀ náà pípọ̀ wọn ló wà nídìí ọ̀rọ̀.
pé Èmi ni.
Gbogbo ohun tó ń sọ pátá bẹ́ẹ̀ náà ló ṣe rí. Èmi ní kí n gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan ká léwúrẹ́ lọ́nà ká tó wá fàbọ̀ bá díẹ̀ ni mo ní kí n ṣe. Mi ìmọ̀ ẹ́ pé bá ó máa gbé jáde náà. Ó lé èpo lójú náà, wọ́n sọ bẹ́ẹ̀ náà.
Ìyá, ẹni sùúrù.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Mo ṣe ra màálù kan tán lánàá ni. By the time tí màálù yẹn bá bẹ̀rẹ̀ sí ní jẹrà, bá yí ọmọ yẹn á máa jẹrà. Ayé ọmọ yẹn á dìkẹ́.
Àrígi ṣẹ́gi tó bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló máa gbogbo tó bá rò sọmọ mi ló máa gbé. Bó bá fẹ́ mọ́ ìwà ń tẹ̀pẹ̀.
Èmi làrígi ṣẹ́gi.
Wọ́n ti sọ náà Ó lé èpo lójú.
pé kí ni? Mi Àlọ́ olójú kòkòrò ni yín, ìyá, ọ̀sán yín ò dáa.
ṣé ọ̀sẹ̀ tó mọ mi tẹ̀lé fi ṣayá?
Ó ṣílẹ̀ fọ̀sán yín ṣe.
Iwájú ló máa bọ́ lọ́hùn.
Iwájú máa bọ́ lọ́hùn.
Gbogbo ohun tó ń ṣe.
Ẹ lọ bí Jóòbù.
Ọlọ́run á ṣèrànlọ́wọ́ ẹ̀.
Ẹ lọ bí Jóòbù kẹ kí Jóòbù ṣàlàyé nǹkan tójú ẹ̀ rí fún yín yóò ṣì. Ó ti fi kékeré ayé wọn ṣorí burúkú, wọn á fọjọ́ alẹ́ jìyà. Ẹ mọ̀ pé mi àtọmọ yín àfẹ́ra ọmọ ẹ béèrè mi ẹ ṣe kíní kankan o. Mo ṣọ̀kan náà lọ bí ọpẹ mania. Àwọn olòṣì fámìlì wèrè. Ìgbà tẹ́ wá nídìí owó ẹ̀ ń bọ̀ bí ẹni tẹ́ bá dé bí òkè ìṣòro yìí máa di pẹ̀tẹ́lẹ̀. Ẹ ní róore gbà fọmọ yín olóbùkún yẹn, ẹ̀wọ̀n ló máa kú sí. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Ìgbálẹ̀dà. Jẹ́ ń gbẹ́sẹ̀ wọn dànù.
Fọ̀nà mi hàn mí ó, má jẹ́ n ṣiṣẹ́ oníṣẹ́. Dákun fèrè síṣẹ́ mo bá ṣe. Fàdùn sáyé mi. Fèrè síṣẹ́ mi, Ọlọ́run mi. Àríbá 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 he na he ye na na na.
Àwọn ọmọ mi wo? Kí lẹ fẹ́?
Lórí ọ̀rọ̀ ọmọ mi náà ni pé kí n lè bẹ̀ wọ́n, wá bẹ̀ wọ́n ni. Jọ̀ọ́ torí Ọlọ́run bàbá mi, jọ̀ọ́ ṣàánú mi, ṣé bí wọ́n wà ní jẹ́ wọlé?
Ẹ lè wọlé.
Ṣe rí olóyìnbó sọ pé a dove is making an incantation. Ìtọ́tẹ̀ ẹlẹ́dìdì added. Ẹlẹ́ added o. Omi tọkọlẹ́tì kọ́mọ́tì. Ṣe rí olóyìnbó tẹ mú wá lọ́jọ́ kìíní àná tó wá bẹ màdàmú tí wọ́n kọ́ àkọ́pọ̀ bí àlùbọ́sọ̀ ẹ̀wà tó ń sọ òyìnbó, tó sọ Spanish, tẹ́lẹ̀ àwọn à London. Olóyìnbó wọn visa launch náà fi wọ̀ lóyìnbó, àwọn gbọ́ story wọn. Àwọn náà wọn ṣòkòtò tó bàbá gan, àwọn náà máa pe lọ́ọ̀yà. Nǹkan tó bí màdàmú nínú nìdìgbọ̀n nìyẹn. Ṣé ń gbọ́? Ẹ lọ pè wá kó ọbẹ̀ màdàmú, ẹ pàdé ní court.
Torí Ọlọ́run, má jẹ́ ká ro dídùn fún ti bàbá tó sọ.
Ká má ba ọ̀rọ̀ adé gun.
Bí èmi ṣe mú wọn dání, mo ṣe dá wá.
Ok.
Kọ́ má tún bojú ọ̀rọ̀ jẹ́, èmi náà mọ̀ bí wọ́n bojú ọ̀rọ̀ yẹn jẹ́, jọ̀ọ́ ni wọ́n ṣàtúnṣe pé kí n bẹ̀ wọ́n jọ torí Ọlọ́run, bàbá mi jẹ́ n wọlé bí wọ́n wà lé jẹ́ n wọlé kí n bẹ̀ wọ́n.
Mọ́mí. Mọ́mí. Ṣé lọ́wọ́ ta wà yìí, dọ́là tí wọ́n mo ti close border. Tẹ́ bá fẹ́ case kó settle, ẹ pàdé ní court. Ṣé ń gbọ́? Tẹ́ ẹ bá wá hesitate láti dúró, ẹ kò dúró 48 hours. Ṣé bẹ́ẹ̀ wọ́n mi mò ń wá àwọn ọmọ. Ẹ lè dúró, ọmọ àwọn ajáde wá báyìí fún yín náà.
Iye ọ̀rọ̀ lé, ìwọ ni mo ní láyé lọ́run, ìwọ ni mo ní. Bàbá mi, ìwọ ni mo ní gbọ́ngàn ohùn mi o, ohùn mi. Kábíyèsí balógun.
Lẹ́yìn atótónu àwọn agbẹjọ́rò méjèèjì, ìwọ Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọlágúnjú, ilé ẹjọ́ yìí fìdí ẹ̀ múlẹ̀ wípé ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn ọ́, nítorí pé ọwọ́ rẹ̀ ni wọ́n ti bá òkú arábìnrin Désiré gbẹ̀yìn. Ìdájọ́ mi rèé. Ọ̀gbẹ́ni Báyọ̀, ilé ẹjọ́ yìí fi ọ́ sí ẹ̀wọ̀n gbére.
Ṣebí ìwọ lolùgbèjà aláìlẹ́nìkan, ẹ ò rí olùgbèjà aláìléèyàn rárá.
Desire, kí ló dé tó ṣe báyìí fún mi? Kí ló dé tó fi mí sílẹ̀? Desire, ó dá mi lójú. Kí ló dé tó fààyè gba ọmọkùnrin yẹn láti dẹ́mi ẹ̀ légbodò?
Mummy, mi ò dá yín lójú. Báyọ̀dé kọ́ ló dẹ́mi mi légbodò. Bẹ́ẹ̀ ni, àsìkò tí mo dá nísàlẹ̀ omi, òun ló pè é tí mo fi lọ.
Mo wọnú odò, ó dákẹ́ rọ́rọ́. Èmi ti wọnú odò, mo wọnú omi, ó tẹ́ lọ rẹ́rẹ́. Èmi ti wọnú odò. Orí èmi, orí èmi, orí mi ò má jà dànù sínú omi kádébùtẹ́ ayọ̀, ká má sọ fún ara wa. Orí èmi, orí mi ò má jà dànù sínú omi kádébùtẹ́ ayọ̀, ká má sọ fún ara wa.
Ó yá, ẹ̀yin ẹlẹgbẹ́ mi, jẹ́ ká padà sí ìsàlẹ̀ odò.
Èmi ò ní lè tẹ̀lé yín lọ, mo fẹ́ padà sínú ìyá mi.
Kí ló dé tó ní lè tẹ̀lé wa? Ṣe bára wa nìyẹn.
Kí lè bá múnú àwọn òbí mi dùn, ṣùgbọ́n tí bá ti pé ọmọ ọdún 25, màá padà wá bá yín nígbà tí wọ́n ò lérò.
Ṣebí nǹkan tó fẹ́ nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Tó bá ti pé ọmọ ọdún 25, à ń bọ̀ wá mú ẹ o.
Àṣẹ́gun.
Ah, oh, ó ti padà mú mi o.
Wáìfì. Mọ́mi.
Báwo ni ṣẹlẹ̀?
Kí ló ń ṣẹlẹ̀ ń gbatẹ́gùn ta ni?
Atẹ́gùn ni o.
Ọ̀gá, ṣé bébí mi ṣe wow, footballer lọmọ yìí.
Òun ló mọ̀ bí ó ń kíkì o.
Footballer.
Mi tiẹ̀ wọ́n mo ṣe ń feel lẹ́nu. Mixed feelings ni o. Ó ṣe mí bí para mi fúyẹ́. Bí ẹni pé kò tiẹ̀ sí nǹkan kan lára mi. Mo kàn ń gbé body.
Ọ̀lẹ ni ẹ́, ọ̀lẹ ni ẹ́.
Bí mo yẹ fẹ́ kó máa rí lọ leléyìí o.
Ó wà lára ẹ̀, ó wà lára ẹ̀.
Mi ò ṣọ̀lẹ o.
Àfi bí ẹni pé kí n kúkú bẹ́ẹ̀ gbóyún. Àbálẹ̀ ṣe fúyẹ́ ìwà lè gúnyán náà àbí?
Mo lè gún o.
Ṣé wàá lọ gúnyán fún mi nígbà tó ti pẹ́?
Mo wà very relieved.
Jẹ́ ká jọ lọ sí kitchen báyìí. Wàá lọ gúnyán fún mi. Wá, ó ta pọ́npọ́n o. Ó ta pọ́npọ́n o. Ọmọdé yìí ta pọ́npọ́n o.
Desire, ẹlẹ́gbẹ́ ọmọ ni ẹ́. Bẹ́ẹ̀ni. Ẹ àmọ́ kí ló dé tí Báyọ̀ náà rìnrìn kùnrin? Kí ló dé tó rìn sásìkò tó fi wá jìyà ìmọ̀ díẹ̀ báyìí? Àti pé sórí mi ò déédéé sọ wípé kí wọ́n fìyà jẹ o. Bàbá London yẹn gangan gan òun ló túnbọ̀ dákún ọ̀rọ̀ ẹ̀ Báyọ̀. Torí mo fẹ́ kí bàbá yẹn ó mọ irú èèyàn tí mo jẹ́. Mo fẹ́ kí bàbá London mọ̀ pé mo lágbára, mo ní owó, mo nípò. Torí ẹ̀ ni mo ṣe yarí pé àfi kí wọ́n rán Báyọ̀ lẹ́wọ̀n.
Mummy, Báyọ̀ kọ́ ọ̀rọ̀ àrífẹsẹ̀ sí lásán ni. Kó mú kókó ń pakú mi. Ẹ má jẹ́ kí Báyọ̀ jẹ̀yà ìmọ̀dí. Mummy, ẹ mọ nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi. Mo fẹ́ kẹ́ lọ bá mi tú Báyọ̀ sílẹ̀ nínú ẹ̀wọ̀n tó wà yẹn. Ẹ má jẹ́ kó jìyà gbé, ẹ má jẹ́ kó jìyà lásán. Mi wá fẹ́ kẹ́ tú sílẹ̀ lásán o. Mo fẹ́ kẹ́ bá mi dá lọ́lá. Mo fẹ́ kẹ́ bá mi sọ́ déèyàn, kẹ́ bá mi transform life ẹ̀. Nítorí pé nígbà tí mo wà lórílẹ̀ ayé, àdéhùn tí mo ṣe fún Báyọ̀ ni wípé ẹ máa fi ṣe manager ní company yẹn. Mi wá fẹ́ kádéhùn yẹn lọ lásán. Mo fẹ́ kẹ́ bá mi dá lọ́lá kí n ba lè rí ibi dé sí lọ́run.
Desire, kí Desire ó lè ríbi dé sí lájùlé ọ̀run, àfi kí n tú Báyọ̀ sílẹ̀, kí n tún wá dá a lọ́lá.
Hello, Mommy Desire. Ah, ẹ ra ma. Yes, ma. Oh. Yes, ṣe mọ̀ pé inú èèyàn ò ní dùn kéèyàn ọ̀bọ̀ mọ́ra ló fa ẹ̀rí mi. Ah, no, mo ti kúrò lọ́dọ̀ doctor. Kódà report ẹ̀ náà ni mò ń check lọ́wọ́. Mo ní kí n wo tán kí n pè yín. Ni mo rí call yín tó wọlé yẹn. That shows how eager you are. No, everything is now very perfect. In fact, doctor yẹn try, wọ́n really try fún wa. Everything ta ní kí wọ́n ṣe náà ni wọ́n ṣe. Yes, the whole backdating process náà náà ṣe. Wọ́n backdate ẹ̀, wọ́n ṣe everything. Gbogbo nǹkan ta ní kí wọ́n ṣe náà ló wà ńbẹ̀. Yes, ma, it's all right, ma. No, ah, ẹ mọ activities, ẹ mọ processing tó wà involved nínú iṣẹ́ wa. Appealing activities yẹn náà mo ti kọ́kọ́ ṣe kó tó di pé mo wá gba report. A máa appeal ẹ̀, ìyẹn ti wà ńlẹ̀. Ẹ bóyá bí kẹ́ ẹ máa worry. That is my job. Ah, ṣé ti ẹ̀yin èèyàn yín, baba London ẹ fà wọ́n sílẹ̀, tí everything bá wà okay, wọ́n á wà involved, àwọn náà yí wọ́n á sì yìn mí, wọ́n á mọ̀ pé gbogbo ètò ń sọ tẹ́lẹ̀, gbogbo ọ̀rọ̀ tó ti sọ sí, gbogbo èébú tó ti bú mi, wọ́n máa kó gbogbo ẹ̀ jẹ́. Bọ́rọ̀ court ṣe rí nìyẹn. Ni everything ti perfect nsìn. Ah, doctor yẹn try. Mi ò mọ arrangement ẹ̀yin àti ẹ̀. Ó bá possible gan, ẹ̀ tún rí wọn, ẹ̀ kí wọn. Torí bí mo ṣe rí i, kódà wọ́n tún jẹ́ kí n tún wò ó, wọ́n tún ní ṣé ó need any correction, gbogbo ẹ̀ ni wọ́n ṣe. It's alright, ma. No, ẹ lọ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀ with all this tá a ti ní, gbogbo nǹkan tá a ti ní yìí, ẹ má worry, ẹ má worry.
Ṣé mọ̀ pé mo fẹ́ kẹ́ ẹ tẹ́ ẹ mọ̀ nǹkan kan yàtọ̀ sí pé yìí ń ṣe fún tara yín, ẹ tún ṣe fún èmi gan, ẹ fi promote èmi gan fúnra mi ni, ẹ tún fi promote èmi mọ nǹkan tẹ́ ẹ fẹ́ achieve nínú ẹ o, ṣùgbọ́n èmi gan fúnra mi, eléyìí tí mo ní yìí àti gbogbo nǹkan support tẹ́ ti ń fún mi yìí, èmi ò mọ tààrin tiyín àti whatever bẹ́ẹ̀ tí èmi ẹ fi help èmi náà ni, and Ọlọ́run á dá yín sí, inú yín á dùn. Surprise, surprise. Ẹ ra ma. Bẹ́ẹ̀ ni, bó ṣe rí gan nìyẹn, quite intentional.
Dandan ni a ó fa ẹ̀ ọ̀ká.
God. Ah, suspect náà Mummy Báyọ̀. Ah, madam, poison ni mo rí tí wọ́n kọ sí kìíní. Why? Ẹ bá má ṣe léyìí náà. Ah, so tó bá jẹ́ pé àwọlé ní time tá a wọlé yìí sí, ẹ wo, why? Ẹ bá má ṣe yìí o, ẹ bá má eléyìí gan lòdì sófin, lòdì sófin, ẹ bá má ṣe yìí. Kò sí problem tí ò ní solution now.
Ó ní bó ti wù
Ẹlẹ́ mọ́mi.
Oorun kò mú tó sọmọ dúdú díẹ̀ yóò wá.
Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́.
Ó ti mú káyé wá láyọ̀ yóò la kókó
Ká dúpẹ́ fọlọ́. Ìyá yìí o, she did practically everything. Ah.
Kí ló ṣẹlẹ̀?
The great Londona.
Àṣehùn ó padà fayọ̀ká.
Lọ́yà.
Eh? Yes, exactly.
You made it
A dúpẹ́ fọlọ́run, ọwọ́ Ọlọ́run ní ká fi gbogbo ẹ̀ sí àti Màmá Desire. Màmá Desire ló ṣe gbogbo ẹ̀.
Ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
Ẹ wo, Ọlọ́run ló ní kí n tètè dé.
Tó jẹ́ ń fayọ̀ ká.
Poison ni.
Ẹnu ẹ gbé súnmọ́ wẹ̀yìn.
No, ẹ yẹ̀ wò.
No, I don't have to. Bàtà yìí ti wo lọ́yà. I don't have to touch it. It's okay. It's alright. It's fine. I don't have to touch it.
Ah, ọ̀dà, ọ̀dà, ọ̀dà.
Poison, why? Mo ti console yín tó now. Mo dẹ̀ ti sọ fún yín pé ẹ Ọlọ́run tó ń ṣe bẹ̀yẹn kò ń kú onídìí àrò.
Exactly.
Ilé Ọlọ́run kò dẹ̀ ń ṣú. Ṣe rí i pé ó ti mọ́ ń sìn, ẹ ti ń wò ó. Ọbẹ̀ yín dẹ̀ ti jiná, kẹ́ máa jẹ́ ni.
Ẹ àti dúpẹ́.
Yeah, I mean, we are happy. We are
Àti dúpẹ́, àti dúpẹ́. Ah, oh, yeah, I have a call here. Ah, àpèrè àparò, àparò jákò. Mọ́mí Desire náà ló pè mí. Ah, hello ma. Ah, àlàáfíà ni ma, ibẹ̀ gan, ọ̀dọ̀ wọn gan náà ni. Ah, she was extremely happy. We were very happy. Everybody were happy. Ẹ ṣé gan ma, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ṣe rí bẹ́ẹ̀ ṣe dùn ìdílé yìí nínú, inú tí inú ò ní bàjẹ́. Gbogbo nǹkan tẹ́ ní àtàwọn ọmọ àti everything tó ṣẹ́kù, ọwọ́ ìbàjẹ́ ò ní kàn. Thank you very much, ma. Ah, all right. Oh, I'm.
Hello ma, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun o. Ah, lágbára Ọlọ́run, ẹ ní dààmú, ẹ ní dààmú. Ẹ wò ó, mo dúpẹ́, Ọlọ́run á bá mi dúpẹ́. Orí ìkúnlẹ̀ ni mo wà, orí ìkúnlẹ̀ ni mo wà tí mo ń dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣeun, ẹ ṣeun, torí mo tiẹ̀ ti ń rò pé kó tó di pọ́n mu wọlé mi lérò pé mo tún lè rọmọ mi mọ́ láyé. Ẹ ṣé, ẹ ṣeun, ẹ̀yin bẹ́ẹ̀ ni mà.
Àṣebẹ́kún pẹ́ dalẹ́ kan.
Ó wà lọ́dọ̀ mi bí, ó wà lọ́dọ̀ mi bí, ṣé ń gbé fún ni?
A ó fayọ̀ ká lówùrọ̀. Mo ní àṣebẹ́kún pẹ́ dalẹ́ kan. Dandan ni a ó fayọ̀ ká. Bó ti wù kórun kò mú tó sọmọ dúdú díẹ̀ yóò.
Ayọ̀ yóò la kókó ẹkún rẹ̀.
Kí wọ́n wí kí ni?
Mi manager.
All right, ma.
Ní kí ni?
Wọ́n lè fi mi ṣe manager.
Okay.
Ìyẹn ta ni? Ẹ ta ni wípé ta ni? Ṣé ta ni, ṣé òun ni? Ẹ
Bó ṣe rí nìyẹn.
Ìyá Adésire ó lọ di manager.
Then in that case, I have to see that.
Ah, ẹ jẹ́ máa yí fọlọ́, ẹ jẹ́ máa yí fọlúwa.
Congratulations.
Olúwa ò ṣe, Olúwa ò ṣe.
Bàbá, wá fàyè mi ṣe àánú. Bàbá, wá fàyè mi ṣe àánú. Òkùnkùn ayé mi tó ṣú biribiri, wá bá mi tàn mọ́lẹ̀ sí i. Ọlọ́run ọ̀run, bàbá, wá fàyè mi ṣe àánú, mo bẹ̀bẹ̀. Tàn ìmọ́lẹ̀ rẹ sókùnkùn ayé mi. Wá tàn ìmọ́lẹ̀ rẹ sókùnkùn ayé mi. Oṣù biribiri má jẹ́ kó borí ọkàn mi. Bàbá, wá fàyè mi ṣe àánú. Bàbá mi ò wá fàyè mi ṣe àánú. Mo bẹ̀bẹ̀, mo bẹ̀bẹ̀ sí ọ, Ọlọ́run mi, gbóhùn mi lówùrọ̀, lọ́sàn-án àti lálẹ́. Kábíyèsí, lówùrọ̀ àti lóru. Nígbà ẹ̀rùn lé, nígbà òjò ní ṣe. Gbóhùn mi, gbóhùn mi, gbóhùn mi, gbóhùn mi.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe and comment.